What do you mean? Hey, mo rò pé torí afọ́jú lòjò ṣe ń kú, torí adití lòjò ṣe ń ṣú. Ṣé tẹ bá wá fọ́ lójú ẹ tún di létí ni? Can you please move out of my way?
Allahu Akbar, inna Allaha ma'a sabirin. Iṣẹ́ ọlọ́mọ gba sùúrù o. Àwọn ànábì Ọlọ́run iṣẹ́ wọn ṣe, iṣẹ́ wọn ṣe kí wọ́n tó rí iṣẹ́ Ọlọ́run jẹ́. Àmọ́ gbogbo òbínú yòówù tó bá bí fún mi ní ìṣẹ́jú 2 péré kí n bọ́ ní gbólóhùn.
Ah! Ẹ máa gbà mí. Irú adánidúró ní gbèsè wo lélẹ̀, for Christ's sake? Kí n fún ẹ ní ìṣẹ́jú 2, odidi ìṣẹ́jú 2 náà lọ. Ok, mo fún ẹ ní ìṣẹ́jú 1.
Ìṣẹ́jú 1.
Kó fi sọ gbogbo nǹkan tó bá fẹ́ sọ. Tó bá lọ kọjá ìṣẹ́jú 1, honestly, màá yẹ̀yẹ́, màá yẹ̀yẹ́ seriously.
Ọlọ́run ní yẹ̀yẹ́ wa.
Ah! Picture mi lélẹ́yìn náà. This is my picture. Níbo la ti rí picture mi? Oh, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ fẹ́ fi mí ṣọ̀gùn owó àbí? Ẹ fẹ́ fi mí ṣẹ́ṣọ́?
Ẹ gbẹ́nu ẹ sọ́hun. Ìwọ náà dà tí wọ́n fi ọṣẹ sọ ọmọ jọ rẹ lójú. Ẹ bó ṣe ń gbónu jẹjẹ náà ni. Káwọn ará bí ó tó wá. Àwọn kan ni wọ́n wá bá mi. Ni wọ́n mú fọ́tò rẹ wá. Wọ́n ní báwọn ṣàṣì ọ kì í yà wọ́n wèrè.
Ẹ
Ẹwà tí tó dáa, ìta ló wá ṣe eré lè fún un.
Dákun fi mí lẹ́jàre, ṣé ìwọ mọ nǹkan tó ṣe kó tó di pé ó di bó ṣe dà yẹn?
Ah, ojú mi ò máa dájú gan-an.
Aláàánú Samaria.
I reject it. It is not my portion in Jesus' name. Àfà, ẹ ṣàánú mi.
Àbí ìwọ kan lára ọmọ Àṣàbí ni? Àṣàbí kọ́ nìyá ẹ̀.
Àṣàbí lorúkọ ìyá tó bí mi lọ́mọ.
Tí ẹ bá ṣe pẹ́rù Ọlọ́run bà mí. Ọ̀rọ̀ Ọlọ́run ló bà mí torí àdìsí ànẹ́bì ní kàmọ́tù dínú tù dànù. Ó ní ohun tá a bá gbìn òun náà láàkà.
Bẹ́ẹ̀ni.
Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àbá ti dín nǹkan mi wò. Ṣùgbọ́n ẹ̀rọ Ọlọ́run ló bà mí.
Mo gbé.
Èyí tó wá ṣe pàtàkì ni pé kó tètè wá ìrìnkúrìn ẹsẹ̀ rẹ̀. Torí tó o bá ṣàfihàn àwọn ẹlẹ́ni yìí wọ́n tún lè gba bòmíì lọ tí wọ́n sì wá gbọ́n dá lórí ọ̀rọ̀ rẹ̀. Lónìí olónìí kó yá tètè wá kún ìrìn ẹsẹ̀ rẹ̀ kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn rẹ̀ lẹ́nu.
Ha! Àfà, àfi kẹ́ ṣàánú mi nítorí Ọlọ́run ní kẹ́ wò mọ́ mi lára. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ò mọ̀bí kankan, mi ò mọ́lé aláàfáà, kódà mi ò ní pásọ̀ tó ń ṣàdúrà fún mi, bẹ́ẹ̀ sì ni mi ò ní babaláwo pàápàá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Lóòótọ́ mi ò mọ iye tí ẹni tó fẹ́ ṣe aburú yìí fún mi tó fún yín, ṣùgbọ́n ó dá mi lójú wípé mo lówó tí mo máa fún yín tó ju ìtú wọn fún yín lọ. Owó wà lọ́wọ́ mi, àfa, ẹ ṣàánú mi.
Owó owó àlìmọ́lù, owó kọ́ ní ìṣòro mi. Alukurani tí mo jókòó tì ó tó mi jẹ. Alibarika Koran ó tóbi púpọ̀. Bí mo bá ro tówó ni a kò ní dàsìkò yìí tá ti dàbí ọgbọ́n. Àmọ́ ojú ní rojú ṣàánú. Kí ni mo lè ṣe fún yín o? Alhamdulilayi. Àṣejẹ ẹ̀yọ́nú láṣẹ. Ẹ̀yọ́nú yìí láṣẹ tó fi jẹ́ pé gbogbo bí yòówù tí wọ́n bá mú ọkọ rẹ lọ, wọ́n mọ̀ yọ́nú sí ọ ni.
Àmín o.
Wọn ò ní lè ṣe nǹkan kan lórí ẹ̀ láburú.
Àmín o, àmín, àmín, àmín.
Ohun tá a ṣe nù.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣejọ ẹ̀yọ́nú yìí tá a bá fẹ́ ṣe pẹ̀lẹ́jà àrọ̀ láàfin ṣe é fún yín.
Ẹ jàrọ̀.
Ó gé èékánná ọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá. Bẹ́ẹ̀ wọ́n gé tẹsẹ̀ náà mẹ́wẹ̀ẹ̀wá pẹ̀lú. Èékánná ọwọ́ rẹ̀ yìí àti tẹsẹ̀ yìí, òun lára papọ̀ mọ́ àwọn èlò tí a ti ṣe kalẹ̀ láì ṣe àṣejẹ papọ̀ mọ́ ẹja funfun. Tá a bá ti ṣàṣejẹ yìí, tí wọ́n bá ti di àṣejẹ yìí tán, ogun ti sẹ́, ọmọ bá yẹ tiẹ̀ lọ ni. Ìjà ìkún àsìlíyà tán bìmọ̀ báyìí nà káfí. Kún àsìlíyà tán bìmọ̀ báyìí nà káfí súnmọ́ ọ̀nù ìnànà yàtì. Ọ̀yà mọ̀ kó jẹ́. Mọ̀ ọ̀rọ̀ ta mi.
Balutu baluta. Kún fàyà. Balutu baluta. Kún fàyà kún. Balutu baluta.
Olóòlò olóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Olóòlò olóòótọ́ Ọpẹ́yẹmí.
Ìwọ ni mo mọ̀ pé ò ní kúrò. Mo mọ̀ yí pé o ní agídí. Màá jẹ́ kó yé ẹ yí pé agídí ata kò lè tuntun mọ́ lọ. Mi tí ẹ mọ̀ another person, mo pé mi mọ̀ pé wọ́n ni òní wàá gbà ó yá reverse back. Ẹ kọ́ gbà fọ́gẹ̀ gbà fọ́gẹ̀ ẹ̀yìn èmi ni mo sọ. Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí àbí ìwọ? Wọ́n rò pé wọ́n wà lórí ẹ. Ta ni fọ́ọ̀lù mọ́tò mi wà nínú àwọn orí àti burú yẹn ta ni fọ́ọ̀lù mọ́tò mi, owó wèrè tó sọ pé ó ní mọ́tò wèrè tó sọ pé ó rà màmá yìí pé èmi gẹ́gẹ́ wà ókè jù ẹ lọ.
Ó má dùn mí pé mi ò mà ní kòbókò mi o.
Kòbókò.
Àfi nà ẹni.
Wọ́n wá jáde adó tó wà náà kòbókò.
À ń nà ẹbí kòkó.
Èmi.
Kódà màá nà ẹbí kòkó.
Èmi.
Tó bá tún wá kú tán, òkú ẹ wọ́n á gbà tí lọ.
Wo máa gbọ́ ọmọ kan tó ń gún ẹ̀.
Ta ni ẹ ná?
Torí pé ó bí pé owó wà lọ́wọ́ ẹ̀ tó tọ́ ó lè ní owó lọ́wọ́ bẹ̀tì náà lẹ́jẹ̀ lọ́wọ́.
Ta ni ẹ?
Owó tó wá nìyẹn, àwọn kan wà tó yẹ pé wọ́n á ṣe sí change ni. Àwọn kan wà táwọn kan ní wọ́n ní owó lọ́dọ̀ bíi pé bùkátà kò lè sínú owó wọn mọ́, owó wọn kọjá bùkátà. Tó fẹ́ gbọ́, àwọn ọ̀rẹ́ mi wà tó ní owó lọ tí nígbà tí ẹ̀ lówó lọ, mo ní káàkiri gbàgede sí olórí tó ní owó lọ́gọ̀. Bàbá gbọ́, mo tún wá ní adé Adésínà Kazeem, mo ní owó lọ. Owó wo lórí búkú wo ló ní? Owó èwo ló ní? Owó kí ló ní?
Gbé pàǹgó lẹkùn àmì.
Èmi mo mí yẹn ni.
Gbédékù máa gbó lẹkùn wájú mi.
Tó bá dẹ̀ kọ̀ tó dẹ̀yìn lẹ́yìn mi, èmi máa pa ẹ́. Mo sọ wá kí ló ní gan? Kí ni pàǹgó tó ní? Ẹ sọ fún mi kí ló rà? Mọ́tò wèrè wo ló rà tó ń halẹ̀? Mọ́tò wo ló rà? Kí ló ní gan kí tó kú ẹ?
Ọmọ tálíkà, ọmọ gidi òkè ń jọ yín lójú. Eléyìí kí ló rà? Kí ló ń gbé kiri? Dáhùn ẹgbẹ́ wà ní. Mo sọ fún ike kabúkabú.
Níbo? Níbo mọ́tò eléyìí? Mọ́tò eléyìí. Ìwọ bọ́ sórí mọ́tò rẹ̀ kò ṣe bẹ́ẹ̀ tí kò bá ti ní tẹ̀. Wọ́n máa tẹ̀ mọ́tò eléyìí, ó dúró rẹ ni.
Òjókòó lé bọ́nẹ̀tì, ẹ́ òjókòó lé bọ́nẹ̀tì ọkọ̀ eléyìí káàrí.
Mọ́tò wo?
Ayọ́kẹ́lẹ́.
Mọ́tò wo? Mọ́tò mọ́tò.
Ọmọlẹ́lẹ̀ ọmọlẹ́lẹ̀, ó gbá mọ́tò mi.
Kí ló fẹ́ ṣe?
SOJ.
Kíni? Èmi ẹ̀ sọ̀jì. Kí ló fẹ́ ṣe? Níbo? Níbo? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ kọ́kọ́ rẹ̀.
Yéé!
Ṣe sùúrù. Kí ló fẹ́ ṣe?
Take it easy now.
Èmi ò ní dúró díẹ̀.
No, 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 no,
Ìwọ, èmi ò ní dúró díẹ̀. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sí nǹkan tó fẹ́, kò sí tó fẹ́ ṣe fún mi.
Ẹ kí ló dé, kò yẹ kó le tó yìí.
Irọ́ ni, irọ́ ni.
Ẹ bá mi hold wọn, ẹ bá mi hold wọn. Kí ló dé?
Ṣé mọ́tò rẹ̀?
Ẹ jọ̀ọ́.
Báńgọ́lò yìí.
Ẹ jọ̀ọ́.
Báńgọ́lò yìí.
O tún bẹ̀ máa jẹ́ kó yẹ ẹ pé ọ̀nà mẹ́ta lọ́wọ́
Ẹ má jẹ́ kó kúrò mẹ́yẹn o.
Ìsàlẹ̀ yóò kàn fún àbí mi. Kí ló dé?
Ọ̀nà òṣèlú olójú.
Níbo? Níbo? Táǹkì wo? Níbo? Aago mélòó?
Máa jẹ́ kó yí ẹ. Máa jẹ́ kó yí bọ̀bọ̀ yìí. Máa jẹ́ kó mọ̀ pé sáà ti lọ. Wọ́n lè tì í. Kódà máa jú ẹnu.
Ẹ bọ́gà sọ̀rọ̀ kan ṣe gentleman ní.
Ẹ jọ̀ọ́ wá mi fà.
Tani?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ reverse.
Reverse. Ká pé bàbá mi ló bá bí mi. Ká pé ìyá mi ló bí mi. Mi ní reverse fún olórí burúkú bọ́ ìtọ́wá mi báyìí. Kí ló fẹ́ ṣe?
Mr. Banjo.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ wá mi
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Níbo?
Gentleman ni, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ mú lórí kúkú máa fọ́ alágídí tálíkà wo kò sí lọ́sẹ̀.
No, no, no. Gentleman ni yín náà, gentleman ni.
Wo mọ́tò yìí ó ní insurance tí wọ́n bá fọ́ kò sí kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n pẹ́ lẹ́wọ̀n. Ta ni? Wọ́n sọ fún insurance, okay, yes. Wọ́n pẹ́ lẹ́wọ̀n. Ẹ mú ẹ mẹ́jọ fọ́ olórí burúkú wọ́n fọ́ ọ̀ lè fọ́ ẹ lọ sí ìwọ.
Ẹ ṣe. Ó yá. Ó yá, jáde. Ẹ má. Mr. Banjo, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Mr. Banjo, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bọ̀ sẹ́. Ẹ má bínú. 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 Ẹ má bínú.
Ẹ kú jókòó sá. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ṣẹ́gbọ́n. Sá, kí ni kí n fún yín?
Ó ṣàmù nǹkan tó máa mu, èwo làbọ̀ máa tún béèrè nǹkan tó fẹ́ mu.
Ẹ má bínú mà.
Ẹ ṣì ń bínú ni.
Okay. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Máa sọ sí company's account. Máa send account kan sí ẹ̀sìn. Orí ẹ̀ ní kẹsàn sí. Ah, no, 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 kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Alright, pay to your account, huh? Ó ṣe. Kí ló sọ?
Sá.
Bẹ́ẹ̀ kò ṣe ọkọ fún mi. Mi ò ní fẹ́ kí etí kẹta gbọ́ lẹ́yìn ìbátàdọ̀ wà báyìí. Ṣé mo lè trust ẹ?
Very well, sir.
Mo fẹ́ fi owó kan pamọ́ sí account ẹ for the time being. So, tí máa lè ti ní dẹ̀ máa gbà mí.
No problem, sir.
Ṣèbí account tó máa lò fún salary náà?
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Ọkọ ẹni, wait now, tí fún mi lówó báyìí now.
Kí ló tún dé sí i? Mo ti drop 200 naira lẹ̀.
200 owó kí ni? Ṣé 200 gbogbo àwọn ẹgbẹ́ máa ń pọ́bìnrin ni? Ẹ́ ah, wá bíbá owó ìdílé 500.
Òun lè.
Owó kí ló fún mi báyìí títorí Ọlọ́run? Kò tí a mọ̀ bá ṣe máa ń take care obìnrin rárá. Ah ah, ₦700, owó kí ni kí n fi ṣe? Irú èèyàn wo leléyìí? Wàá dẹ́ gbà.
Kò tí gbé kọ́ọ̀lẹ̀ náà.
Kì í bí kọ̀ rẹ̀.
Kí ló wá lè ṣẹlẹ̀? Olóòótọ́ kì í ṣe báyìí náà.
Well, òun náà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọjọ́ kan lèèyàn bẹ̀rẹ̀ wá.
Ọ̀gá ọ̀. Máa take it easy pẹ̀lú ẹ̀ náà.
Ẹ káàárọ̀ ọ̀gá. Ẹ jẹ́ má bínú ọ̀gá, traffic yẹn bẹ́ẹ̀ gan.
I shut up! Olóòótọ́, fóònù rẹ̀.
Actually,
I shh. Fóònù ẹ̀ dà.
mo rí kọ́ yín bọ̀ mi ìfẹ́ bọ̀ credit.
Oh. So, wàá tún lè rí calls mi, ó dẹ̀ gbé. Ẹ́ o fẹ́ waste credit mi. Jọ, ṣé owó ẹ̀ ní mo fi ra credit? Now tell me, nǹkan tí mò ń pè é fún o ò mọ̀. Ẹ́ bóyá life threatening issue kan wà tó ń fẹ́ kó sáré ṣe fún mi sísìsìsì o ò mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń para yín dànù nìyẹn o. Ìgbà mi máa pẹ́ pé ibi tó wà yẹn o, má wọ bẹ́ẹ̀ o, má lọ bẹ́ẹ̀ o, kíní kan o, ìgbà kan o kan o, but ẹ ní gbé kọ́. Bẹ́ẹ̀ kó stop bí kan sìn, máa mú nǹkan wá tó máa sípàdé ẹ̀kọ́ bí ní ọmọ.
Téèyàn bá wà ní bedroom, kẹ́yìn wà ní living room, ẹ láti kọ́kọ́ gbé kọ́ọ̀lẹ̀ náà kẹ́gbọ́n nǹkan tó fẹ́ sọ.
Yes. The funny thing is, nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ọ̀nà tó ti ń bọ̀ yẹn ló máa ti ṣe.
Ṣé ń gbọ́n sí?
Now listen, n tí wàá ṣe ń sìn rè, máa punish ẹ. Àwa padà lọ sìn ẹ́ sí junction ilé ẹ̀ gangan, wà lọ bá òkìkí mẹ́. Ní mo ní pé owó yẹn o kókó fún ẹ kó lè kó lọ sí bank.
But mo sì bí ẹ sọ pé ajúmọ́ lọ síbẹ̀ yẹn lé.
I shut up. Àbínú sí ẹ. Náà tó bá ti ń bọ̀, yá ọ̀dọ̀ Piccolo.
Okay.
Ní mo ní owó tó náà jẹ mí kókó fún ẹ, owó méjì kó lọ sí bank.
No problem, sir.
Bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ kìkì o. Ṣe jẹ́ kí n lọ sí other side fún mi. Mi fẹ́ báyìí rẹ̀ kókó lọ ṣe nǹkan ẹ̀rọ punishment fún bá dé láti bẹ̀yẹn, àwa bá mi náà.
Ó dẹ̀ má jáde mọ́.
Ah, kí ló dé?
Bóyá Ọlọ́run tẹ̀ fẹ́ kó lọ sí anywhere. And today is Saturday.
Saturday. So?
I just want you to stay
Stay with me. Aha, mo ti mọ̀.
Fẹ́ kó dúró kó bá mi ṣeré now.
And listen, sori òótọ́ ni pé ọmọ yẹn tí ẹ ti bí mi nínú. Ó ti bí mi nínú already, mi tẹ fẹ́ bá rìn. But all the same, ojú ẹ̀ mo ṣe múra. Ibi tí mo ń lọ, mo ní pé wọn pé mo ń bọ̀, dé ń lọ hanga pẹ̀lú àwọn boys.
No, please, please.
Okay, one condition.
What?
Later in the day, we'll go out together.
Of course. Ká lọ sí cinema.
Cinema náà ni gbogbo nǹkan, a máa ṣàjáde.
Okay.
Deal.
Deal.
Mi fẹ́ gbọ́ fẹ́ lọ ṣerun wọn. Ọ̀gbà ló máa lóyún. Ọ̀bọ̀ ẹ̀dẹ̀ sí ọ̀sẹ̀ kí ló ṣe?
Ọ̀ya, jẹ́ ká tó lọ sí lọ.
Ọ̀dádá ò ní dá kí bára ọmọ sùn. Wọ́n gbọ́ bí tí ọ̀nà ti dí mọ́ lọ́kọ́ dé. Ọ̀nà èé dí mọ́ lọ́kọ́ bẹ́ẹ̀ ni èé dí mọ́ aládàá. Èmi àbá Zakari yá o, mọ sàkẹ́ ọmọ jẹ́rí. Wọ́n pè ọ́ padà, wọ́n pè ọ́. Ọwọ́dọ̀ àbá mi. Bàbá, yàrá ṣe bàbá.
Sáwọn
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Bàbá, ẹ̀yin lè jíṣẹ́ fún bàbá ni.
Àmọ́ jíṣẹ́ fún wọn.
Èmi mọ́ débi lọ́pọ̀lọpọ̀ gbà. Bàbá, ẹ gbọ́, àdúrà yín gbà.
Alhamdulilayi.
Àdúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Bàbá.
Èmi bisimilayi.
Bàbá.
Naam.
Ẹ̀mí ọlá ogun Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Nínú ẹ̀kọ́ tẹ́ fi kọ́ wa, ẹni Ọlọ́run ní mọ́ lámyẹ́sìkúrò náà lámyẹ́sìkúrò láà. Béèyàn bá dúpẹ́ fọ́mọ èèyàn kò lè dúpẹ́ fọ́lọ́run. Bàbá, ẹ gbìyànjú tọ́pọ̀, àdúrà yín sì ń gbà. Èmi mọ́ pàdé ọkọ̀ yìí níjọ́ kan, mo pàdé ẹ̀ níta mọ́yà, inú mi bàjẹ́ ọ̀pọ̀. Ọkọ̀ àfáà mi gbé wọn ìgbọ́ àbá ìrówó rà. Ẹ gbọ́, èyí ló wá fa sábàbí pé kò ní í dáa tó. Ẹ wọkọ̀ yìí, ọkọ̀ ọlọ́yẹ̀lẹ̀ ń wò. Ẹyẹ lọkọ̀ yìí.
Allah.
Ẹ fọkàn balẹ̀, àìsàn mẹ́yẹ bọ̀ lápò ni, ẹ̀yin náà gbádùn ara yín. Bàbá.
La ẹ lọ gbé fáwọn ẹlẹ́hà. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní gẹ́gẹ́ bí ohun tá a fi kọ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé ẹ kọ́ débi wẹ̀límà, wọn bá tẹ́ ẹ kọ́ kì í ṣe èyí tá a kọ́ yín lẹ́ ń lò. Èyí tẹ́ ń lò àwa kọ́ la kọ́ yín. Èyí ni. Ilé ìsọjọ́ ọ̀rọ̀ ẹ wá lọ́kọ̀ yìí, ọkọ̀ ọlọ́yẹ̀ ni tí ẹ ti fẹ́ gbọ́mọ ọba fọ́tún báyìí. Ìgbẹ́tì lọ́yẹ kẹ́ gbọ́kọ̀ yìí lọ ilé ọyẹ́ ọgbọ́n ọjọ́ kọ̀ lọ́yẹ̀. Èyí tó wá sálága bẹ̀ẹ́ ní ọkọ̀ yìí ó dójú tì yín, ẹ̀bà níta mọ́yà ó dójú tì yín, ọ̀tàkù bẹ́ẹ̀. Àwọn ọmọ yabi táwa ní kí wọ́n má yà lọ́kọ̀ ìtakùn síta má yà. Báwa bá gbọ́kọ̀ jáde bí Kúdìrátùláì kò ní takú. Látijọ́ àti ń gan Ọlọ́run òpè ó dójú tì wá, kò sì ní dójú tì wá.
Àmín.
Fúndì èyí ẹ gbọ́kọ̀ fáwọn ẹlẹ́hà. Ẹ̀yin ọmọ ẹ mú kọ́kọ́ ọkọ̀ yìí wá ká bí ní gbólóhùn kan kọ́ dá wọn lóhùn kún ó lè mọ̀ pé kì í sọkò ń tìjú.
Bàbá, ẹ sì ń bẹ́ẹ̀ bí súdù yìí.
Alihamdulilayi.
Kò sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ máa bá ti yín lọ bẹ́ẹ̀ tí ń bá lọ ni.
Ẹni àní wọn á jẹ sàárà ni. Tọ́lọ́jọ́ wọnú. Atala ni mú wa ní àbíyọ. Ṣíọ.
La ilaha illallah sallallahu alayhi wa sallam.
Ẹ má bọkọ̀ ẹ jẹ́ o.
Afala takiluna. Ẹ ṣe làákàyè.
Aláàjì, ẹ ṣe jẹ́ àgbọ̀kọ̀ yìí. Inú mi tiẹ̀ ti ń dùn pé tán ọ̀rẹ́ mi bá tún rí mi lẹ́yìn ọkọ̀, wọ́n ní bàbá mi tún ti rọkọ̀ tuntun.
Inú rẹ ti ń nù jẹ́ ó bàjẹ́ àbí kó wà bó ṣe wà, èwo ló fẹ́ nù méjèèjì?
Kó mọ́ bàjẹ́ Aláàjì, kó mọ́ bàjẹ́.
Àìwá ní jẹ́ kí inú rẹ bàjẹ́ la fi gbọ́dọ̀ gbọ́kọ̀ yìí. Àmọ́ tá a bẹ́ẹ̀ gbà á, ìbànújẹ́ ayérayé ni jẹ́ náà yóò dùn.
Olóòlò olóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Olóòlò olóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ máa yẹ mí o. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Ẹ̀dá ló ń sáré, Ọlọ́run ọba ò rebi kan. Ká sòtítọ́ ká kó sànjú ká pààrọ̀ ká wà láyé. Àti pé olóòótọ́ kan ò ní kú sípò ìkà níwèé mímọ́ sọ. Olóòlò olóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ ọpẹ́.
Ẹ dákun àfáàtì lọ.
Náà náà.
Bàtà wo lọ́wọ́?
Àgẹ́sí etí tèmi lélẹ̀.
Ìyá yín mọ bá bàtà sí. Ẹ wo àwọn ẹgbẹ́ ẹgbẹ́ bíbẹ̀ wọn dáadáa. Ìyá yín mọ bá bàtà mi sí. Ẹ mímẹ. Èyí mo kó bàtà ara yín fa. Ìyá yín mo kó bàtà mi sí.
Àbá àtọ́ga.
No. Wọ́n ti kó bàtà mi mọ́ṣáláṣí.
Ta ló kó bàtà fún àtọ́ga?
Bí mo ṣe wọ́dé bọ́bọ́ bẹ́ẹ̀ mo sì ṣàlùwà lára yín, bí mo ṣe ṣàlùwà látẹ́ ni mo wọnú ilé ni mo lọ́ọ́ ṣàìlà kí tó kí àlàṣàrì níjàmọ́.
La ilaha illallah Muhammadu Rasul. Ìmáàmù o, lè mọ́mú. Wọ́n tún ti gbìdó o. Sàlápà, kí ló tún dé?
Wọ́n ti kó bàtà fún àtọ́ga o.
Olórí burúkú ló tún kó bàtà mọ́ṣáláṣí.
Ẹ ti ń ṣépè.
Mo ń ṣépè kẹ́, ìṣe ní ṣépè, ó ti di lébọ́lébọ́ ní mọ́ṣáláṣí. Ẹ fẹ́ sọ mọ́ṣáláṣí bí lẹ́nu ni. Bí yẹn kó bàtà lẹ̀, ẹ jí. Bí yẹn bá dúrọ́ọ̀sì lẹ̀ tó sá, ẹ kó. Ẹ fẹ́ sọ̀fọ̀ ni ẹ. Ẹ sọ̀rọ̀ yẹn má kó bàtà mọ́ṣáláṣí má fa. Irú ẹ̀ dáadáa wọlé lẹ́yìn. Ẹ wo, mi fẹ́ sọnù ní mọ́ṣáláṣí. Wàláhì mi fẹ́ sọnù. Ẹ tó bá mọ̀ pé ẹ lè máa mú sẹ́ẹ̀nì kẹ́ máa fi dé bàtà yín, ẹ bá wọ bàtà mọ́ṣáláṣí mọ́. Bẹ́ẹ̀ni, ẹ bá wọ bàtà mi fẹ́ wàhálà.
Tó ṣe àyẹ̀kọ́ jẹ́ pé bàtà mi wọ́n kò bàtà tí bọ́lá tó ní rìṣúùtì bó sì tún ṣe kọ́sítọ́ọ̀mù rẹ̀.
Ẹ súnlẹ̀ àríbàtà náà nu kálukó máa lọ síkè náà ó dàbọ̀.
Èmi ọ̀yá fi eléyìí fọlọ́hún o, mo ọ̀yá fi eléyìí fọlọ́hún, mo ọ̀yá fi fọlọ́hún. Sọ́lọ́ lọ́ra bàtà fún mi ní bàtà tí bọ́lá fúnra mi.
Ẹ wo àbágíyà, ẹ bá gbà sílípàsì.
Sàlámù àlékún. Sàlámù àlékún. Ṣé bàtà ọ̀hún rè?
Ẹ ṣe ń gbọ́ bẹ́ẹ̀rẹ̀ ẹ náà kò ṣe oje. Ẹ ṣe ṣe dáàmú ẹwìnú sẹ́yìn lẹ́yìn lì yìí. Sọ́yà kí irun yóò tún lọ kó bàtà rú mi. Ẹ̀yin ọ̀dọ́ tí yín mọ̀ ní abẹ́ mọ̀ tẹ́ wò mọ́ mọ́ṣáláṣí nígbà ìwọ́rù bàtà èyí ẹ̀yìn lẹ́nu ọ̀ni tẹ́ wò mọ́ mọ́ṣáláṣí tẹ́ lọ́ọ́ kó ẹlẹ́nu bẹ́pẹ́ sọ́jọ́ra wọn ni.
Àáfà gíga, ẹ farabalẹ̀ fa bóyá ẹ kó bàtà ní mọ́ṣáláṣí tán bá ní bàtà lójú ọ̀nà. Bàbá bọ́ọ̀lù sì jẹ́jàre.
Imam, àfáà gíga àbí kí ni wọ́n ti pò kọ yín?
Ni àfáà tó ga.
Ẹ mọ̀ ṣe sùúrù fa, ẹ mọ̀ ṣe sùúrù.
Ẹ asúlùlà jọmọ àti rí bàtà Ọlọ́run ní járí Sàtánì ẹ ṣe àfà.
Imam, imam.
Alágbádá máa ń jalè.
Ẹ mọ̀ ìlọ, ẹ mọ̀ ìlọ. Báwo ọba ro tọlọ́hun ni? Bàbá ní ọ̀rọ̀ àfáà kílẹ̀ ti pè wọ́n.
Àfáà gíga.
Alẹ́kùnmùlà.
Bàbá lọ́rọ̀ ẹnu wọn la fẹ́ tẹ̀lé, á sì kúnnú ọkọ̀ àmọ́ bá ti wà lọ. Ṣùgbọ́n mo ti dà á láníyàn pé wọn ò tún fi ìdí kan ọkọ̀ yìí mọ́. Èmi mo ní kíkan náà àwọn ọmọ mi ó kó bàtà yìí wá ní mọ́ṣáláṣí, àbí mo mọ́ bàtà, mo ní ó kó bàtà yìí.
Ẹ̀wá rí bàtà ẹlòmíì tẹ̀lé kó ṣe jẹ́ bàtà tẹ́mi fi rìn ilẹ̀ lọ kó.
Imam, ẹ wọ́gọ̀ yìí, ẹnìkan ni mo fẹ́ bùn lọ́kọ̀ yìí, mo kọjá ààyè rẹ̀, inú wa bí mi. Èmi àfa Sàkárì ìyàwó ẹni Ọlọ́run dá. Wọ́n wọ́n epo àbá ìrówó rà mélòó la fẹ́ lò, ẹgbẹgbẹ̀rún rẹ̀ ń bẹ́nu ọgbà. Mo wá ní kí wọ́n kó bàtà ẹnìkan wá, pé ẹni wọ́n bá kó bàtà rẹ̀ wá, òun lọ́lọ́run kádàrá pé yóò gbọ́kọ̀ yìí.
Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Ẹ gbọ́ ìjàmbá, ẹ dákun, ẹ dákun ẹ. Ibi tí ọ̀rọ̀ dé yẹn, ó ti gba ìsọ̀rọ̀ sí, ó ti gba kásánù. Ẹni bá sọ̀rọ̀ bí mo lè ní tẹ̀sùn bá lórí yìí. Ẹgbẹ́ fẹ́ sọ orí burúkú kó dá lẹ́nu ẹ̀.
Ṣóòṣì.
Àṣetánì ló ifá.
Ṣóòṣì.
Ánàkùnmílà àfà. Ara tá ẹ gbé mọ́tò yìí fún. Kò í wọ bàtà fa. Ọwọ́ báyìí ní wọ bàtà yẹn sí. Èmi tá ń wọ èmi ni mọ́mù tí mo ń kírun bí báyìí. Mo ní bàtà mẹ́ta. Mo ní kọfà sùn nílé. Súlẹ̀! Wọ́n lè kọ́ bàtà fún mi. Wọlé.
Bàbá ìmáàmù, wọ́n rí bàtà yín lẹ́wọ́ tó kó tèmi, bàtà mi kókó.
Afa súlẹ̀! Orí ẹ̀dẹ̀rú ni ẹ̀. Olórí burúkú ni ẹ̀. Ṣé kò bá súlẹ̀ lé?
Ilé lọ́wọ́, ilé lọ́wọ́.
Kò bá súlẹ̀.
Ilé lọ́wọ́.
Ìṣú. Ẹ dákun alàgbà, bàtà rẹ̀ ó wọ́n púpọ̀ lẹ́dà náà ṣe. Mo rà ní ìsìn ọdún kẹjọ tí mò ń wọ̀ rè.
Imam, Imam. Bó ṣe wà láwùsá àti ní sọlá. Ọlọ́run rí ẹni ilẹ̀ kó tó gbọ́kọ̀ fún. Ọlọ́run rí ọ ní ilẹ̀ kó tó gbọ́kọ̀ fún. Ó jẹ́ gba kádàrá o lè rọ́nà lọ. Ọjọ́ gba kádàrá o lè rọ́nà lọ.
Àbá tó ga
Kádàrá ò lè rọ́nà lọ.
Èmi ò fi gbogbo àyè ráàyè púpọ̀. Àbá gíga
Wẹ́n ẹ̀ ní ti àgbákò.
Ọlọ́run yìí sọ bàkà ẹ̀yin Ọgbẹ́sẹ̀ ti sàlẹ̀.
Ọgbàlá mẹ́jì.
Ó tún fẹ́ lẹ́sẹ̀ mẹ́rin rọ́pò bá àbá gíga. Àbá gíga.
Ẹ ní ṣe àgbákò, àgbákò sì ní ṣe yín.
Mo kí ọ kú oríire. Àsùnmọ́ mọ́ sọ ẹnu rẹ, mọ́ sọ ẹnu ẹ, ẹnu ìdúró. Kọ́kọ́rọ́ ọkọ̀ ń dà.
Àdúrà ni ẹ ṣe torí kò dẹ́sẹ̀ ṣe ètò ìtọ́jú kó má lásídẹ́ǹtì.
Wàláì.
Ẹ bá a ṣàdúrà fún.
Allahu Akbar! Allahu Akbar!
Allahu Akbar! Ẹ kọ́lá tóbi jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Bàbá láti yín. Bàbá láti yín.
Allahu Akbar.
Allahu Akbar. Bàbá láti yín.
Ẹ sùlẹ̀, ẹ sùlẹ̀. Ẹ wo ẹni bá sọ̀rọ̀ mi gbà ní kò fa. Wàlá ń gbà ní kò ànábì. Ó fẹ́ ṣòfò ní è. Kí ló ń dùn yín nínú? Ọlọ́run amọ́tò fara ẹ̀ dunnú. Tó bá lọ lásídẹ̀ǹtì kọ́, ẹ fẹ́ ká tó máa sin kò sílẹ̀ tá a sin òkú sí o. Ẹni bá ra mọ́tò tó bá tó ń gbé mọ́tò fún tí ń dunnú kó wá bí ó ti tà á kó gbé fọ́sẹ́ nílé.
Àfáà gíga.
Náà.
Ọlọ́run tó wó sùnsùn tó lè ṣàánú arọ bíi tiyín kó má ṣàláì ṣàánú àwọn ẹlẹ́sẹ̀ méjì náà.
Wòwò lágbára Ọlọ́run ọba ń rọkọ̀ ojú omi fún wọn náà tọmọ gbẹlu erelu.
Ẹ wo, ẹ wo, kálukú lọ tí ẹ sílẹ̀ kó gbọ́ mi fa, kálukú lọ tí ẹ sílẹ̀ kó gbọ́ mi. Ẹni kálukú bá wà mọ́sálásì tó bá ń bà wá mọ́sálásì tó fẹ́ kírun mọ́sálásì kò gbúdọ̀ wọ bàtà wá bá.
Bàbá ìmọ̀mù àtẹ̀mí náà.
Tẹ́ wá mú bàtà tẹ́ ń sọ̀gùn sí bàtà tẹ́ ń rẹ bàtà.
Àbáṣẹ́ṣẹ́ làwọn ni wọ́n ní.
Wọ́n ní bàtà mẹ́rin lẹ̀ wọ́n ò mú wọ́n lọ ń kó bàtà oní bàtà. Síkẹ̀ náà.
Ìjọ ló lóore yìí o, ìjọ ló ló ṣoore fún o. Àṣàlátù mi wà lè sí mọ́ṣáláṣí wa. Bàbá ìmọ̀mù, ẹ dákun ẹ̀yin dà. Bàbá ìmọ̀mù, ẹ dákun, ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára mi, ẹ dákun ẹgbẹ́ ndélé. Ìkànfi délé ni bá ti délé wọ́n wọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ara mi.
Kẹ́mi wọ̀ ọ́ délé. Wà látàlá súnmọ́ mi láìlá síláwà á jáàmù ni. Wà láì tí bá wọ àní mórí délé. Èmi àti ẹ inú odò ní straight jáde. Wà láì àní mórí délé.
Bàbá ìmọ̀mù, bàbá ìmọ̀mù, ẹ kọ́ bàtà bàtà bàbá ìmọ̀mù, ẹbí náà kọ́ rí rẹ yín ni.
Àbá àtọ́ga.
Ẹ dẹ́kun, ṣé orí ọ̀dẹ́ lè yí ni abóore tàkúté?
Àbá àtọ́ga.
Àbẹ̀rí gan yín.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ẹ rí wípé ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín bí mo ti ṣe.
Mo rí pé ó ṣe bẹ́ẹ̀.
Ń bọ̀ ya mo tún ṣe báyìí.
Yín ó ṣe bẹ́ẹ̀.
Èmi kàn ń wò yín ni. Wàláhì wọn kàn ń wò yín ni.
Ẹ dákun,
Kí ló sì dé tí baálé yín ò sì lè gbà kí òun kí wọ́n gbé wọn délé?
Nígbà tẹ́yìn náà ní ọkọ ńlẹ̀, ẹ wá mú ọwọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fi kó mi.
Àbí kí ló dé tí wọ́n ò lè wo tọ́lọ́ mọ́ ọ la?
Ilé má fọ kó mi ọwọ́ mo fi rìn.
Àlímọ̀ àbí kí ni wọ́n porúkọ rẹ̀?
Ilé fọ́ kó tọ̀yọ́.
Kí ni?
Bó o bá mọ tó ọ̀sọ̀ ọ̀sì gbẹnu rẹ̀ lọ.
Ẹ fọwọ́ ko.
Ó kú bá kú mọ́ṣáláṣí, wọ́n á ní kí wọ́n lọ lè pe bàbá àmọ́mù wá. Kò sóhun tó lè ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí, bàbá àmọ́mù ni wọ́n ránṣẹ́ sí.
Ta ni wọ́n ní kí wọ́n lọ rẹ̀? Ẹ̀hẹ́n, aṣọ.
Ní ìsìn tó wá gbọ́kọ̀ bàǹtàbàǹtà dé, wọn ò rí bàbá àmọ́mù lẹ̀kan gbọ́kọ̀ fún ó wá di arọ. Arọ lásán lásán.
Ṣé lèmọ́mù tó yẹ pé bí wọ́n ti wà ní bí ayé wọn wà bọ́ọ̀run ni wọn ò lè ṣàlàyé lẹ́ni kí wọ́n máa gbé yín lọlé, wọ́n pẹ́ kí wọ́n tó wà yín sínú òkun.
Ẹ má jẹ́ wọ́n wà nínú òkun. Ọlọ́dọ́ kọ ọkọ̀ fún Noah. Noah náà ní driving license tẹ́ wá kọ́, ó sì wá kọ́, ó sì gúnlẹ̀ tébùtì ògo. Ọlọ́run ọba ń wà.
Ọlọ́run tí ó bá yín wà òun ló yẹ kó bá yín wà sẹ́yìn ọmọ pé mi ń wakọ̀.
Ṣé wọ?
Ìmọ̀ wa tírélà, ìmọ̀ wa tírèènì. Mo lè wa rélùwé, mo lè wa agbégi, kódà mo lè wa bàálù. Bí mo ti wà yìí, mo lè wa ọkọ̀ ojú omi. Kò sí ibi tí n lè wa ọkọ̀ dé, mo lè wa yín lọ́rùn.
Wọ́n wà mí lọ́rùn, ó ṣe máa wà láyé náà. Ẹ kí n gbọ́ ọmọdé tójú ọmọ kan mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé náà ni. Ní tí ń bà mí lẹ́rù náà nù, wọ́n lọ́kọ̀ mọ́ṣúárì lọ́ ń wà. Ilẹ̀ rú ń bà mí àti fọkọ̀ lọ. Ọwọ́ àgbẹ̀ndélé.
Ẹ kò sí wàhálà, ń gbé yín délé. Ẹ tí n bá wá gbé yín délé, àbá àtọ́ga, tí n bá gbé yín délé yín báyìí, ẹ pa mí. Ẹ mú mi, ẹ kàn dá mi dùbúlẹ̀ kẹ́ ẹ sì pa mí.
Bọ́ọ̀ bá wá gbẹ̀ndélé, èmi náà gbé ọ̀dà àlùjọ náà. Ó gbé ọ̀dà àlùjọ náà. Nígbà wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ọ̀rọ̀ ọmọ wa ọkọ̀ wọn o. Kọ́dún yóò tó kolẹ̀ bí wọ́n bá bọ̀ ní ìgbà wọn bọ̀ ń bàjá jù.
Àmín.
Èmi nìkan tán eléjúà. La ilaha illallah, AlhamduliLlahi, AlhamduliLlahi.
Ẹ ṣàánú mi. Ẹ spare life mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo nǹkan tí bá fẹ́ ni màá ṣe fún yín. Ẹ ṣe fẹ́ gbọ́, owó wà lọ́wọ́ mi, màá fún yín lówó.
Keep quiet.
Wàǹbí ṣé nítorí owó tó ní olóńfẹ́ gẹ̀ẹ́sì àwọn ayé àwọn tó ju ẹ lọ.
Ayé bá o, ìjọ mi tó bẹ́ẹ̀ mo mojú ayé, ọmọ ayé ni mi, mo dáyé mọ̀, mo káyé jẹ, mo báyé ṣe, mi gbọ́dọ̀ tó kẹfà sáwọn ayé ẹjọ́ máa kẹ́kọ̀ọ́ àwọn owó gangan ní ẹ̀sùn ní náà fún mi kí n mọ̀ ẹ́ dúró ẹ tẹ́lẹ̀ náà jọ.
Ìwọ fẹ́ ráyé, o fẹ́ dáyé mọ̀ àbí? Kò sẹ́ni tó ráyé tó gbáyé mọ̀.
Ẹ̀mí ẹ̀ gangan la ní.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ tó lọ́lọ́ máa pa mí, ẹjọ́ tó lọ́lọ́ ẹ̀wò pàbúrò mo jẹ́ sí ẹjọ́ tó lọ́ ẹ ṣàánú mi, àbúrò mo jẹ́ sí mi bọ̀dà ẹ̀ bọ̀dà ẹ̀.
Ẹgbẹ́nu dákẹ́. Ìgbà tẹ́ bá bẹ̀rẹ̀ wòrowòro ẹ̀ ní rántí tọ́wọ́ bá bà yín.
Mo dára, mo dára, mo dára, ẹjọ́ tó lọ́lọ́ ẹ.
Yes! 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 Ah! Ah! Ah!
Ṣàánú mi, gbàjọ, mo ti rí pé ó ti get mi, mo ti rí pé ó ti jù mí lọ. Mo promise ẹ, mi ní lẹ́nu ẹnu sí ẹ mọ́, mi ní sọ anything. Ah! Yeah! Ah! Yeah!
Sọ̀rọ̀ sẹ́ni tó máa gbé wa.
Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ dákun, ẹ torí ọlọ́kọ mi ni, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mo forí ìyá yín bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ẹ ní mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má pa. Ẹ torí ọlọ́, ẹ má pa. Mo fi bẹ̀ yín.
Wọ́n ti fi bàjẹ́. Come here.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ta ni ẹ?
Èmi ni ọkọ mi ni. Ẹ dákun, ẹ má pa. Ẹ jọ̀ọ́, ẹ torí Olólùfẹ́ mi ni, ẹ dákun.
Ọ níyàwó ẹ. Wá sùn.
Mo lè súnlé.
Súnlẹ̀.
Mo lè súnlé, ẹ jọ̀ọ́, ẹ má pa wá.
Súnlẹ̀.
Sọjí. Sọjí.
Ó jẹ́ ó jẹ́ ká máa sọ lọ́la yìí.
Sọjí, dìde, àní mo lálàá kan.
Àlá.
Àlálà tí mo lá yẹn le gan.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Mo rí Mr. Banjo.
Banjo.
Dúró, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Mr. Banjo?
Sọ fún mi, Banjo lórí lójú àlá yà bí?
Àlá tí mo lá yẹn ó le gan ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Mr. Banjo ó kàn ń ṣá ẹ, ó ń ṣá ẹ.
Èmi.
Wọ́n ń sá gidi gan ni o. Bí mo ṣe sáré pariwo débẹ̀, ó fẹ́ pa èmi náà ni mo tají.
Òun ò lè pa ẹ́. Wọ́n bébí mi fọ́kẹ́ ẹ balẹ̀ ẹ́, àlá lásán nìyẹn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lójú ayé kan kò lè mú èmi. Sọ mọ̀ mí ni èmi Akínsọjí Àkànní, èmi àríntàgìrì ń tẹ́jù bí iná bá rómi àgbàgbé iná tó fẹ́ jù.
Gbẹ́tùrú mi àgbàgbé wọn kò tó bẹ́ẹ̀ àgbàgbé nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ mi.
Dúnà, kí ló lè tó bẹ́ẹ̀ yẹn? Kí ló lè débi bẹ́ẹ̀ bá ẹ pa, bẹ́ẹ̀ bá ẹ bù lẹ́sẹ̀? Kí lẹ fàdé bẹ́ẹ̀? Sọ fún mi, ọkọ mi.
Ìyàwó mi, jẹ́ kí n sọ fún ẹ, kò sí anything, kí n sọ̀rọ̀ òní ẹ́ ṣé wàá fẹ́ gbọ́ ẹ́ Bánjọ máa mọ̀ yìí pé igi ọmọ báyìí ló máa ṣe òkú òrùkọ.
Igi ọmọ, igi ìrókò, what's the meaning of that?
Sọ́kàn wa ti balẹ̀ báyìí. Ó ti di pé mi ìfẹ́ sí kọ́nà. The last person tó ti mọ̀ náà yàn mí, òní mímọ́ abáyọ. Ìyẹn ìyàwó ọ̀gá mi, very nice woman. Ìyá tó bí mi gan mi ò mú mi dé báyìí. Tóbi tí mo ti ń jẹ, tí mo ti ń mu, níbẹ̀ nìyẹn. So ọkàn ti balẹ̀ ń sìn àbí? And then ṣé o gbàgbé pé ọ̀la la máa lọ sọ́dọ̀ àfà?
Bàbá àfa wo?
Bàbá àfà mọ́tò, of course. Nípa ọ̀rọ̀ tómi tí mo sọ fún ẹ.
Pẹ̀lẹ́ o, ọkọ olóyún. Èmi ò máa bá wọn sọ̀rọ̀ ẹ kò rí kò sùn. Ẹni tó rún bá ń kún ó bẹ́tà kó tètè lọ sùn. Ká nítorí oyún ló ṣe ń lọlé gbá ló ń lọlé àwo. My dear, F9 ló mú. Ó ga o.
But Kẹ́mi, ọ̀rẹ́ tí ń sú mi o. Màá máa gbà wẹ́ wàá dẹ̀ máa jọ̀sán.
Ẹ jọ̀ṣọ́ àwọn ta ni? Kí ni? Bẹ́ẹ̀ náà ló ń sọ̀rọ̀ fún mi lẹ́ẹ̀kan pé last person ni wọ́n mú mi wá bá. Kí ni? Kí ni náà kọ́? No wonder. Ẹni wo ti rọra ẹ pin? Pàṣẹ pé láti bí ọdún 10 sísè tí mo ti rìn rẹ, ilé mi rent ló ń gbé. Ẹ́ wọ́n tó ti rọra ẹ pin, wọ́n jẹ́ kèmí sọ fún ẹ o. Tó o bá kọ́ ilé lẹ́nìí, tó o ra mọ́tò lẹ́nìí, my dear brother, tó bá ní cool cash lọ́wọ́, màá lóyún fún ẹ lẹ́nìí, kódà gan màá tún bímọ fún ẹ lẹ́nìí. Ìwọ níranù. Kí ni kí náà ń gbé, kí náà ń gbin?
So omi kò máa fi mílẹ̀ sí ibà yìí.
Ilé náà dà? Ta ló ń bá mi? Ṣé ní tó bá nídìí mi? Ó bẹ́tà kó wá wò mí lé. Idiot. Onílé gbére.
Ẹ ra mà.
Kí ló ṣẹlẹ̀, ṣé kò sí?
Kò sí problem, ó ń kánjú lọ síbì kan ni.
Ìyàwó tẹ fẹ́ fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ lè ṣọ́ pé ẹ wà compatible báyìí.
Ṣe mọ̀ pé àwa méjì a lè gbóná àti sẹ́tàn ká mi tún tutù. Ṣùgbọ́n òun ṣe gbóná díẹ̀ tèmi dẹ̀ jẹ́ ń tún díẹ̀ yẹn, mo rò pé a lè máa mú fún un.
Ọ̀dà, mo fi ti kọ́ àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ tí ẹjọ́ ń fà nípa kò ṣe àfáà, kò ṣe oyún, kò ṣe nǹkan kan. Ṣé pé àwọn àfáà kan wà tó lè ṣe téèyàn máa fi ní oyún ọ̀ṣun?
Wọ́n wà dáadáa. Àìsí madam, àìrí jìnnà lára àbúkọ̀ kẹrẹ o. Àwọn àfáà tó ní agbára tí wọ́n ń ṣe irú ẹ̀ wọ́n pọ̀ dáadáa. Nítorí pé àwọn àfáà tí à ń sọ̀rọ̀ wọ̀nyí, pàápàá jùlọ irú àfáà ti tèmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ṣé ìwù má tu wò. Àfi téèyàn bá dọ́dọ̀ wọn làdọ́ èèyàn nígbà. Ọ̀rọ̀ nǹkan tèmi àti ìyàwó mi jọ ń drag mi báyìí sí. Ní family títí wà táwa fẹ́ ṣe wedding, tóbìnrin bá tí ì lóyún, wọn ò ní agree ká ṣe wedding. Ìyẹn ni mo máa ń bá aṣọ ọmọdé tí rí àfáà tá à ń sọ̀rọ̀ wọn sílẹ̀. Wọn á ní káwá káwọn ṣe àwọn àtọ́jú kan fún wa nípa ọ̀rọ̀ oyún yẹn. Ìyẹn ló take care mọ́ mi lọ́wọ́ sí ló fi bínú lọ yẹn.
Àfáà yẹn dẹ̀ lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹkú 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 rìn. Ẹ rí ọ̀ǹtú tí mo fẹ́ gbé fún yín, ọjọ́ 17 lẹ́ fi lò ó. Ẹ bẹ̀rẹ̀ sí ní lò ó nígbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ éèlà nǹkan oṣù. Àsìkò tẹ́ wá ń lò yìí, ẹ ṣe sàárà. Tó bá pé ọjọ́ 17 tẹ́ ti ń lò ó tẹ́ fẹ́ parí ẹ̀, ó di dandan ẹ gbọ́dọ̀ súnmọ́kùnrin jọ́nà, ọkọ yín gbọ́dọ̀ súnmọ́ yín. Ẹ gbọ́dọ̀, nítorí pé àìṣe é fún yàn lẹ́ẹ̀mejì. Tẹ́ bá ti súnmọ́kọ yín tọ́, Ọlọ́run ó fi bá yín lára wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá.
Torí ẹ̀ ni mo fi pé ọkọ yín gbọ́dọ̀ wà ńbẹ̀ ká tó gbélé yín lọ́wọ́ kí àlàyé yìí ó lè ṣojú àwọn náà.
Ọkọ mi ò sí nílé ni. Iṣẹ́ ti gbé wọn travel.
Mo fẹ́ kó jẹ́ pé oṣooju ọkọ̀ yín káwọn náà ò fi ti gbọ́ àlàyé yìí, àmọ́ ń bò tí rí bí o ti pé wọn rí, alhamdulilayi, ẹ gbà.
Ẹ ṣé sá.
Ẹ fọkàn balẹ̀, madam. Ẹni tá a dé òní gbà nìkan ní òní láǹfààní àti mẹ́sẹ̀ wò bíbáyìí. Tẹ́ ẹ ti mọ bàbá tá a ti débí, a ní problem kankan mọ́. Lẹ́yìn Ọlọ́run, bàbá ló tún kù.
Ọlọ́run, asàfùlà asàfùlà, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà lọ́tún kù, lẹ́yìn Ọlọ́run kò síyàn.
Mo kọ àmọ́ alápẹ̀rẹ̀, kí ni wọ́n ṣàkíyèsí pé ọ̀dà wọn pọ̀?
Bàbá ọkọ mi, kò yé mi o. Bí mo ti bí bá ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ó ní igi ọmọ ni ó sì kúrò. I don't understand.
Ọ̀rọ̀ ńlá má lọ̀rọ̀ yìí. Ọlọ́run mà ní jẹ́ Kẹ́mi wọ́ tọwọ́ èèyàn bọ̀. Títẹ̀yẹn ní òsì ní bọ́lá tọwọ́ wa. Bàbá Bólú, ìgboro ń pè yín o. Ṣẹ̀sì mọ̀ pẹ́yìn nìkan lọ́lọ́run bàbá ọkọ mi. Ẹ mójútọ́rọ̀ yìí o.
Ara wọn tá a máa sọ nù egbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan bẹ́ẹ̀ nìkan rú. Ẹ̀yin mo ti bá burú mi sọ̀rọ̀ pé kó mú wọn kọ́ra fóònù kọ́ra ránṣẹ́, kò ní dáhùn. Ṣé gbogbo tó wà nílẹ̀ yìí ni ká ní pé mo ti ní fóònù lọ́wọ́ ni, ṣé bólú wa máa pera lóòrèkóòrè, pàápàá jùlọ èyí tó ṣẹlẹ̀ bàǹtàbàǹtà yìí? Ṣé bí lọ́gán lolúwo pé ọ̀yá kí akọ bá mi lóko tí ó sì gbọdọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu. Nígbà jẹ́ pé mú ìyá kan náà la mú, ṣùgbọ́n àsọsọsọsọ náà kọ̀ gbọ́ sí mi lọ́rùn kọ̀ gbọ́.
Bàbá Bólú, ṣé inú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fóònù ló kán nínú ọ̀rọ̀ yín?
Ọ̀rọ̀ kí ló kàn?
Kí ni òní kàn fún yín? Ẹ wò ó, tẹ́mi bá ń bẹ yóò ra fóònù tiyín náà fún yín o. Ẹ mójútó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣọ̀rọ̀ fóònù.
Ẹ wo bàbá ọkọ mi, ìyá wa. Sisi Bólú ńkọ́?
Aya mi, ó lòdò ní Bólú lọ pọn mi.
Ẹ wo dádì, tí Sisi Bólú bá ti dé ìsìn, ó máa tẹ̀lé mi lọ gbòòrò. Màá bá yín get phone, ṣe fóònù tó wà òkè tẹ́ máa like, tó ń ṣe bling bling bling, ó ní màá bá yín get. Fine one ni màá rà fún yín, tó bá ti dé ìsìn, ó máa tẹ̀lé mi.
Ara ń tà sọ ìyẹn dáadáa ni wọ́n ìyẹn dáadáa ni wọ́n wàá gbọ́ o. Bàbá wọn pọ̀ wàá ra fóònù méjì ní ọ̀ra o, àmàjọ ọjọ́ ìyọ̀kan méjì ni, pàápàá jùlọ lásìkò yìí ọ̀kan bẹ tẹ́ pé aláwòrán ni, bí yẹn lọ ń tọ̀ yọ máa ṣàlàyé pé bí yẹn tọ̀ ni o, bí yẹn lọ wájú yọ máa sọ pé tòun wájú lu yẹn, bí yẹn rẹ̀yìn kọ́ ló máa jẹ́ arẹ́yìn mọ́. Wàá wò ndí tí mo fi ní ọ̀ra méjì rẹ o, lórí ìyáálé ẹ̀ ń ti rìnrìn kọ̀ lọ́bẹ̀ ńlẹ̀, mo fẹ́ máa ṣàkíyèsí ẹ̀, wọn dàgbà má lábẹ́. Yín máa fi pé máa fi dà á láàmú pé ń bọ̀ wà máa bọ̀ wá lé nǹkan mú òbí rẹ kọ́ gbọ́gbọ́ mi.
Ẹni tí ń wò ṣẹ́jú Àkànní yóò pẹ́ létí odò.
Lórí ìdọ̀yà ní ń bọ̀.
Bólú ló dé o.
Mo ti miss ẹ pa, ojú ẹ rèé. Mo ṣáà ń fine sí i.
Ọlá yín náà ni.
Báwo ni gbogbo nǹkan?
Dáadáa ni.
Ojú ẹ rèé.
Ṣé wàá bá mú nǹkan kan bọ̀ ni?
Ò jẹ́rìí mi pé màá bí ẹ ra nǹkan bọ̀.
Èyí tí ó kú nù bàbá ti jẹ́ sùkúù nísìnyí pọ̀ èyí ò mú ìyá ẹ̀ lọ́jọ́ yóò gùn wọ́n ra bàtà.
Ẹ fi yẹn lẹ̀, wo ọmọ kan tí wàá ṣe fún mi nsìn. Wàá lọ nulẹ̀, wàá wá lọ change sí aṣọ tó wà òkè tó make sense dáadáa. A máa jọ débì kan sìn.
Sáàjọ ń lọ gbòòrò ni.
Lọ gbòòrò ní parí ìwé ò tó lọ gbòòrò ó gbọ́nà gbòòrò.
Mo ì máa mú ẹ lọ gbòòrò, bọ̀ wá parí school ẹ náà. Tó bá ti parí school ẹ máa bọ̀ lọ́dọ̀ mi lé ẹ̀. Bọ̀ ń sìn yìí, nǹkan tá a fẹ́ ṣe ni pé tó bá ti change aṣọ ẹ̀, wàá wá tẹ̀lé mi, màá ra nǹkan fún ẹ, wàá bá mi kó fún dádì.
Ó ti dà.
Aṣọ tó wà òkè ni o.
Kò ṣe kankan kan o, ọgbọ́n.
Dádì, èmi náà máa tẹ̀lé wọlé ni.
Ọ kárí ìyá.
Ẹ wò dádì, ẹ torí Ọlọ́run, èyí tó ń mí nínú nǹkan yín àti èyí tí ò mí, Ọlọ́run ní bàjẹ́. Ẹ wo, ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ kí sọ jẹ́, má jẹ́ ó sọ mí dopò ọ̀sán gangan.
Lọ́hùn ní jẹ́, lọ́hùn ní jẹ́ àrẹ.
Ẹ bá mi bá sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́.
O ti gbọ́. Agídí tó ní àwa lọ́jọ́ ńlẹ̀ wa, àmọ́ bá ti báyẹn sọ̀rọ̀ lọ́ọ̀kan ló ti gbọ́. Ṣé o gbọ́?
Síra lọ báyìí o. Síra lọ bá torí yóò máa ṣe díẹ̀díẹ̀ ní bàbá ẹ̀ lọ́jọ́ o.
Ìyá ẹ̀ lọ́jọ́ bí ó ti máa ṣe ṣóṣòṣò kì í wọn o, ìyá ẹ̀ lọ́jọ́ o. Ìwọ lọ́ọ́ palẹ̀ mọ́ ẹ̀ ní. Àní má jẹ́ nǹkan máa wà ọmọ, má jẹ́ ọmọ wà ọmọ. Ṣọgbọ́n. Nǹkó yìí, má kó wo.
Èèyàn rẹ ní wàláì, èèyàn rẹ ní. Èèyàn rẹ ní wàláì, èèyàn rẹ ní. Ẹni tó wọ̀ wá sùsù tó tà ń fún wa lówó. Èèyàn rẹ ní. Ìyá Bílí. Èèyàn rẹ ní. Ìyá Sàká. Èèyàn rẹ ní. Bàbá Alátẹ. Èèyàn rẹ ní. Ìyá Òǹkókó. Èèyàn rẹ ní. Wàláì èèyàn rẹ ní. Èèyàn rẹ ní. Wàláì èèyàn gidi ní. Ẹni tó wọ̀ wá sùsù tó wọ̀ wá lówó. Èèyàn rẹ ní. Bàbá Àgárá. Èèyàn rẹ ní. Bàbá Kúkúrú. Èèyàn rẹ ní. Bàbá rẹ.
Wọ́n làwọn lè.
Àwọn oníbàárà àdúgbò wa ni.
Ìyá àwọn like start on ló wọ́n ń kọrin.
Ọ̀ tó fẹ́ fún wọn lówó ni.
Jẹ́ wà kọ̀ fún wọn, náà jẹ́ wà kọ̀ fún wọn.
Bọ̀dá pupa.
Ẹ wo, mo fẹ́ fún yín ní 500 ní 1,000 yìí. Ṣé ẹ ní change?
Ló jábọ̀.
A ní sẹ́ńgì àmọ́ sàlákùá wà rẹ̀ nù ká kọ́ lọ rí mú àpò méjì àbọ̀ wá fún aláì. Ṣe rí, ẹ má bínú, yóò lọ rí bá yín mú àpò méjì àbọ̀ wá nínú ọkọ̀. Àwọn ìfẹ́ kó àwọn owó ńláńlá ní ààhín, owó wẹrẹ là máa kó bì torí àwọn olè. Yóò bá yín mú wá ní ìsìn.
Ẹ jọ̀ọ́, ta ló ní mọ́tò yẹn?
Ṣé ọkọ̀ tá a gbé lẹ̀? Àwa ni Ọlọ́run ló rà fún wa. Kódà rìsíìtù rẹ̀ ń bẹ ńlé. Kódà mo ní kọ́sítọ́ọ̀mù.
Ẹni iṣẹ́ mi tẹ̀ ń ṣe ni.
Iṣẹ́ bára ẹ̀ ni, àmọ́ ló ń gbà fún wa ń bẹ. Àbí bí ó ẹ ti gbà. Bọ́dẹ́ kúpa. Kí ló dé? Bọ́dẹ́ kúpa.
Ìbánu fún O lè ní ẹ̀ ń gbé no number ẹ̀ fi ń tọrọ owó ń jọ́sọ̀.
Ẹ ó jìnnà fún jẹ́ kí yín wá.
Kò ní dáa fún un.
Ẹ jẹ́ méjèèjì lówó.
Àbá àtọ́jà wọ́n mà ti fẹ́ wọn lọ.
Pè mí o, pè mí o. Ẹ kí ló ṣe yín? Kí ló fariwo?
Tó bá ti rí kí ni wọ́n mọ̀ rẹ̀ yẹn jẹ́. Ẹ dẹ́kun, ẹ bá kó wa.
Ẹ̀yin lẹ máa ń já àwọn ọmọ ọlọmọ gbé wá fún ṣògùn owó.
Ẹ jòkún lówó, ẹ jòkún lówó.
Ẹ máa gbó láwọn èèyàn, ẹ máa lọ fi ṣògùn owó. Ẹ ń lo mọ́tò. Ẹ tó iṣẹ́ gan ò tí ì lo mọ́tò.
Ṣé tẹ bá ti wá mọ́ ti ṣe ẹ̀dùn mọ́ ti wá lọ.
Wàláì èèyàn bí ní. Èèyàn bí ní. Wàláì èèyàn bí ní. Ẹni tó wò tutù tó jí wà lówó. Èèyàn bí ní. Ọkọ̀ tọ́pẹ́.
Èmi ó yá wá ni, kí ló ṣe é? Kò dẹ̀ ní fún ní sísì báyìí.
Bọ̀dá pupa. Àfà. Ṣéwù.
Àfọ̀n wà sí kọ́ yìí.
Àwọn náà ni.
Èmi láà ṣe tí gbogbo ẹnu ẹ̀ akákò báyìí.
Àfa, ẹ dákun. Ara mi ìrírí mọ lórí olóògùn látẹ o. Wáàsí la wa, àfa ń ṣe wáàsí lọ́wọ́ ni o. Ṣàyẹ̀dẹ́ bí wọ́n ṣe ṣubú lulẹ̀ nù o. Bí wọ́n ṣe ṣubú lulẹ̀ tó báyìí, bí wọ́n ṣe ń pọ̀ nǹkan òun lẹ́nu nù. Bí itọ́, ẹ wò ó, ká tó dé bí ẹnu wọn ló ti wọ́ yìí o, ẹ dákun, ẹ ṣàánú mi.
Mo rò gómìnà àwọn ọ̀pìn náà kàdí lágbo. Sẹ́ẹ̀wù. Allahu Akbar. Ọmọ sẹ́ni tọ́lọ́wọ̀n ò ní mú. Àwa rèé o. Àfọ̀ ọlọ́tí. Àfọ̀tílẹ̀bù. Àbáwá kọ́ yìí. Adélébọ̀ tí ń jà sí rín. Wọ́n bá bímọ ẹlẹ́nu gúngùn. Pẹ̀lú adólóhùn lẹ́bi. Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀yin bẹ́ẹ̀ bá ń gbọ́ àbá àsàká lọ́tún, àbá àsàká lọ́sì. Iṣẹ́ kékeré rẹ̀ pé ní. Sìgìdì tí ó sọ fún Elédùmarè páláàrẹ ọ̀wá mọ́. Epo yóò ṣe kí ni?
Yóò rin.
Àbọ̀ wá sí. Mo rò pọ̀ fẹ́ mọ̀ wá ni o. Ọfẹ́ súnmọ́ wa. Mo bá flash yẹ. Lọ bá gbé mọ́ lọ́wọ́.
Àti bí ẹ dákun, ẹ dákun tí wọ́n gbọ́, ẹ dákun, ẹ rà ẹ dákun, ẹ bẹ́ẹ̀ ni mo bí, ẹ dákun, àfẹ dákun tí wọ́n gbọ́, ẹ dákun.
Níta àmọ́ wí fún yín ni. Ní ẹ̀ bá jẹ́ ní Ọlọ́run tí ò ní náà kàlí lọ́wọ́, ìyá mọ́ ọjọ́ olúwa ẹ̀ gbé. Àwọn òní Ọlọ́run bí ẹ bá sọ̀sọ̀kúsọ sí wọn, irú bí ẹnu wọn ṣe mọ́ rí lẹ́nu ẹ̀ wọ̀ yìí.
Allahu Akbar.
Èmi àfa àti fi kálámọ̀ dámọ̀ lẹ́kùn àti. Bí wọ́n pè lásán ló pè é ni. Mo wọ ní Ọlọ́run, mo gba pọ̀pá. Wòlíì ni mí. Níbo? Irú yìí ìbẹ́ irú ọ̀bá sí irú àwọn tí mọ́ ìfẹnú yẹ̀yẹ́ àwọn àfáàní. Ọmọ sí o. Tẹ̀gbìn.
Allahu Akbar.
Ṣé yóò lè fọtí lẹ́bù?
Tó bá jẹ́ pé ní ọ̀bà mọ́ wọn lára dábí sí mi la, ẹ mọ́ mi rí mọ́.
Òun ní fi rí bí aláǹgbá yìí.
Ẹ̀yin náà gbórí dúró, ẹ wò ṣé wọ́n lò ó, wọ́n lò.
Ẹ rí nǹkan. Tẹ̀gbìn.
Allahu Akbar.
Ẹ̀yin Iliasu. Lè gbé eégún onúgò wa.
Ṣéwù.
Ó tà máa sọ fún yín nù. Ẹ dúró kẹ́ ẹ kéwú dáadáa kẹ́ ẹ gbà sírí. Kẹ́ ẹ bá ọ kátàlí tá a fi dámọ lẹ́kọ̀ọ́ à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ẹ àwọn tá à ń sọ fún yín nù. Bisúrì dà.
Kò díẹ̀ sí lẹ́nu, yòókù rà lórí.
Ẹgbẹ́ ẹnu dúró ẹ lò ń tẹ́lẹ̀.
Gbogbo yín náà ló ti yọ sẹ́yìn. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìfọ́sọ̀ ìzáníká ayọ́ àná láàyè gànẹ́sàn náà. Tẹ́gbẹ́.
Ya ṣehu bàbá.
Ọ̀rọ̀ Ọlọ́run wí. Tá a bá wà nílé alúwà àtẹ́rù pàwọ́dà náà ṣe. Bíi méjì bíi mẹ́ta. Lẹ́yìn bá fi ẹnu àbùkù kan àwọn ẹni Ọlọ́run, kí ni ó gbé?
Allahu Akbar.
Wọ́n bá tún bọ́ ọ̀tà tán, orí mọ́ fẹ́nu ẹ̀ sọ̀sọ́ fún sọ.
Wọ́n làwọn ti tó lágbára rẹ̀ gbogbo bí táà fà bó ìgọ́ sí tí fi ní ìfẹ́ sí wọ́n lọ́n tí Ọlọ́run náà fi ní ìfẹ́ sí Ọlọ́run sábà bá.
Ọba ní ọba parí ayé rẹ̀.
Bàbá, ẹ ṣàánú mi, kí ni màá ṣe báyìí?
Ó kọ́kọ́ padà sí àáfàá tọ̀dọ̀ ọ̀rú wa ń tọ́ bá kúrò lọ́dọ̀ wa tó jẹ́ àáfàá Ọlọ́run gbà náà, òun náà lọ́ọ́ máa bá lọ. Ó kúrò láàfáà ayé. Ìwọ náà wá wò ó, ìwọ náà wà lára àwọn àáfàá tí ń rán àlùjánu ń sẹ́ ẹ ló tọ́lọ́run wọn àlùjánu lẹ̀ bá tò mú ló mú tìró ọ̀fà lálálá òfin yọ kínní sí yọ sẹ́gbẹ́ lọ. Èwo á ní rùgbọ̀n bíi ti ẹ̀yìn ràgó yìí, ẹ fọṣẹ yọ ni àbí rùgbọ̀n yín náà lógún tó bẹ́ẹ̀? Gbogbo rádaràda tẹ̀yìn ṣe yìí ṣe bá lọ́dọ̀ àwa, àbí inú gbogbo àwọn tí ń wá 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 láàfáà ta lè rí tẹ kọ́rú ẹ̀ lára ẹ̀ tó Ọlọ́run ó ṣàforíjì fún yín o. Ẹ àfáà, ẹ lọ́ọ́ fa ẹ wá sí súnà gẹ́gẹ́, súnà ọ̀ríjínà lẹ́lọ́ sí. Tó bá wá kó láàfáà ayé wá yìí, ọmọ ṣe esigfáàrù lóòrèkóòrè. Gbogbo ibi tó bá ti ṣe jàǹbá dé, o gbọ́dọ̀ débẹ̀ kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run àtàwọn tọ́rọ̀ náà bá kàn. Bíbẹ̀ kọ́ yọ lẹ́yìn o. Tọ́lọ́run bá kádàrá tó rún bá ra ọ lọ yẹ́ níbi ojókòó yìí, tó bá tún e lárúwà láyìí lẹ́ẹ̀kan sí. Subhanallah. Tó kọlu náà lillahi wa inna ilayhi raji'un.
Àwọn sì bìlá bàbá. Bàbá. Ó dojú ẹ̀.
Mami. Bólú.
Ìyá Bólú.
Ẹ káàbọ̀.
How are you?
Ẹ kú.
Báwo ni ìyàwó mi?
Ẹ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ilé ń kọ́, ìyá mi ń kọ́. Ẹ rọra náà.
Ara mi ti yá gágágá.
Sọ fún yín pé màá wá. Ó yẹ kẹ́ trust.
Pẹ̀lẹ́. Àbúrò mi Àkànní, ọmọ ìyá mi Àkànní, ọ̀ọ́dàgbà ó tó lé sí. Orin tẹ́ máa kọ̀ torí máa kọ́ gbà wà kékeré nù.
Bọ̀dá mi, yé nǹkan kan.
Orin tẹ́ mọ̀ kọ́ fún gbọ̀ wá máa Wọ́n gbàgbé kíni. Tí o ti wá rí nísìsiyìí pé ọ̀rọ̀ òkèèrè kò dàbí kárìíra.
Ẹ mo kàn mọ́mọ́ wá ṣe àṣẹ ló yẹ kí n wá. Ṣùgbọ́n tí mo wá ń sìn máa lè explain fún yín better. Ṣé ẹ rí sí Kẹ́mi mọ̀mọ́ dá lóhùn. Àlá lásán ló là. Nígbà tó wá jí sáyé ló wá mú àlá yẹn wá fẹ́ sọ́ di tòótọ́ mọ́ mi lọ́wọ́. Ah, ń sọ fún yín pé àlá leléyìí, aládẹ́gọ̀ kó má fọkàn sí àlá. Ṣé wàá rí bàbá mi? Bọ̀bọ́ yẹn ó stupid gan. Mo lè jẹ́ kó yé e pé títí a máa fi kú a máa jákú ni. Kó bá bìlípò owó ń bẹ lọ́rùn mi gángan nísan lọ́rùn, máa dúró tì lọ́rùn. Ó yẹ kẹ́ jẹ́rìí yín bọ̀dá gbogbo kan ni mo ní. Ó yẹ kó yé yín pé èmi àtagídí àjọ ń jí, àjọ ń jẹ, àjọ mu ni mi nígbà.
Ọ̀kàrẹ̀ àwa lè kọ̀rọ̀ rẹ̀ dàgbẹ́. Ọmọbìnrin tá à ń wí ohun tó ti ṣe nu mọ̀lẹ́bí wa lẹ́njẹ́ mẹ́ta yìí kéè mọ̀ ṣe kékeré kèrè yín wọn kọ́ ìdí tó ní jábìrò rẹ̀ dàgbẹ́ yìnyín kí ẹ wá sọ̀rọ̀ yìnyín yìnyín ìbí ní àlàáfíà pé yìnyín fẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ mú fún ẹ gbé sínú orí.
N fẹ́ kí yẹ̀pẹ̀ ọgbọ̀n sí lójú ni.
Ah, oh my God, bọ̀dá mi, ẹ tí fóònù yẹn bá rí nǹkan tó bá vibrate lórí yín, sẹ́mi pọ́pọ́ lẹ́yìn máa gbọ̀n ni. Ẹ àti pé tí fóònù yẹn bá ti ní tó ní virus, tó bá kó virus wọnú ọpọlọ, problem mà ni.
Kì í sọpọlọ tèmi ni kí ó kó fáírọ́ọ̀sì wọ̀. Wọn ẹ̀yìn jẹnu ntẹ́yìn jẹ ó yàtọ̀ ní táwa ń jẹ.
Ẹ kú jókòó bàbá ọkọ mi. Ṣé wàá ní bínú ké mọ̀ wà yí báyìí?
Mo ti rí.
Ìlú náà ké mọ̀ ti bí ń kọ́.
Eléyìí náà wà A máa manage.
Ó ti fọ́. Bólú nù ẹnu ṣe roboto òun.
Mo ti wá gbọ́rọ̀ yìí o, ṣùgbọ́n àlá lásán ni tí Kẹ́mi kan bí lè pé bóyá nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àlá ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, mo dẹ̀ ti gbọ́ ọ̀kọ̀ tẹ̀ sọ náà.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ẹ wo bàbá ọkọ mi, tẹ́ ẹ bá ní bínú pé mo dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kẹ́ ẹ má kọ̀rọ̀ mi kọ́rọ̀ obìnrin.
Why not? Ẹ dá sí i.
Ẹ wo, ẹ̀yin ẹ fìjà lẹ̀ o, ẹ fìjà fọlọ́run jà, kẹ́ ẹ sì ṣìpẹ̀ fún ẹni ó mọ̀ bínú, ẹni ó dàpọ̀ yín fẹlẹ́dùn àbẹ́. Ẹ̀yin ọkọ wa wò yìí, bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ ẹ palagọ aláògọ́ o. Òwe làlá ń pa fún ni. Bẹ́ẹ̀ ni, tẹ́yin bá wò pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí agídí lásán lẹ́yìn kàn bá lò, tó lérò nǹkan aburú lẹ́mìí sí yín kọ́. Ẹ wo, àwọn ò sì gbàdúrà ká fojú sunkún yín lásìkò yìí.
Àmín, àmín.
Ẹ wo, gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi.
Kí ni ẹ?
Èmi ò bá ní ẹ lọ́ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì pẹ̀ fún, kò tí ì sí ní tó burú ń bẹ́, bá a sì dọ̀bálẹ̀ fárara kò pé àmọ̀gà àbí.
Ẹ bọ̀dá mi, nǹkan tí ìyàwó yín tó wá sọ ń sìn ó dẹ̀ ń sìn sínú ọpọlọ mi, inú mi dẹ̀ ń dùn.
Tó ẹbí mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mo rí i pé ọ̀rọ̀ tútù ni wọ́n sọ fún mi. Ẹ má wàá wọ rẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ mi ní jàmọ́ látòní lọ. Nǹkan tẹ́ wá sọ yìí, kẹ́lí bá mọ̀ yìí pé mo gbọ́, ọkàn mi dẹ̀ ti kúrò lórí gbogbo wàhálà yẹn, mo fẹ́ jẹun.
Ẹ ṣeun. Irọ́ ni.
Ẹ wọ ẹ ìyàwó mi, ìyẹn ni mo fẹ́ jẹ o.
Ẹ Bọ́lú o, ẹ̀ ń tàn mí ni jẹ́lẹ̀ jẹun ni.
Ìyẹn ló jẹ. Ẹ wá jọ lójú. Ìkẹtẹ bá dùn ẹ jẹ. Ìkẹtẹ ni o fi rò fọ́.
Ìkẹtẹ́ yẹn gan ni. Ìkẹtẹ́ yẹn ni bọ̀dá mi.
Ìwà ọkọ mi ṣẹ́ sùn lóko ni.
Ẹ̀dẹ̀ bó ẹ̀dẹ̀ bú iyọ̀, ẹ̀dẹ̀ dá sí everything.
Ẹgbẹ́ wo kò sùn.
Ẹ èmi ò sún bíbá yìí, ẹ kò sáré bá mi ṣe kíákíá.
Ìyẹn ò ti délẹ̀ kó sùn bóde bàbá rẹ fẹ́ jiyẹn.
Ìyẹn kan ẹ tó dúró re.
Ẹnu rẹ̀ ó dùn débi.
Bọ̀dá mi, ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
Dúnà lóòótọ́ lèèyàn máa rí inú téèyàn bí téèyàn ó bì ọmọ pọ́n máa bínú rẹ̀ wa ọmọ tá a bá ti níyàn bíi méjì mẹ́ta tá a bá ti bá a sọ inú wa rọ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọ̀ sọ fúlẹ̀fúlẹ̀ ń tọ́sọ̀lẹ̀ gan.
Bọ̀dá mi, a ní ká jẹ́ kúrúkọ tán náà, àwẹ̀ tó fẹ́ máa gbọ́nwọ́ sí nìyẹn. Ṣé rí tí n bá tún rántí nǹkan tó ṣe sí mi, tó ṣe fún mi, bọ̀dá mi, inú máa bí mi láti inú ni, inú máa bí mi tí máa ah.
Yáfò yáfò tán síbẹ̀ náà nù yà bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ká sọ anything lórí ẹ̀ mọ́. Bọ̀dá mi, tó bá di next week ẹ wá sí gbòòrò. Mo láwọn kankan tí mo fẹ́ hàn.
Yàrá kó àwa bá ṣílẹ̀kùn yìí.
Àbá àtọ́ga.
Ẹ nígbà náà wà tó débi à ń lọ.
Ẹ bọ́ lè bá epo ló ti tán nù ẹ̀.
Ẹ ikú jẹ́ mọ́kànlú. Epo jẹ́ bẹ́ẹ̀. Èló ni bẹ́ẹ̀ lọ́rẹ̀?
Èmi ò lówó lọ.
Kò sówó kankan lọ́rẹ̀. Nígbà tó ti ń tẹ̀ tó ń tẹ̀ fín tó ń tẹ̀ fín, mo ní yọ́ọ́ máa jẹpo, yọ́ọ́ máa jẹpo. Báríkà sàlátẹ́lẹ̀ Ọlọ́run.
Ìyá dáadáa.
Alájà. Lọ́ọ̀rì ṣàlàyé fún wọn. Bá ṣàlàyé. Ṣàlámọ̀ lẹ́kún alájà.
Àfá gíga, ṣé kò sí?
Ẹ ó ṣí kí ni gàwá wà mí ilé pé tán bẹ́ẹ̀.
Ọlá pọ̀ tán ni.
Ah, epo tọ́nu mọ́tò yín.
Èkó lọ́tán nù ẹ̀.
Ẹ jẹ́ kó lọ bá yín ra epo sí i.
Ẹ má ṣẹ̀ṣẹ̀ lóde ní ń ṣẹ́wọ́ ń ètà kò ṣówó lọ mi.
Ẹ ojúlówó lójú ṣàánú, ẹ jẹ́ kí n help yín pẹ̀lú change díẹ̀.
Ẹ mọ̀ ṣe o, ẹ ṣe wo, ẹ ní ṣe òfòfò ní ṣe yín, ẹ ní ṣe àgbákò, àgbákò ní ṣe yín, òfò àjẹ́ ò ní bà yín, òkò tí yín náà ò ní bàjẹ́.
Àwọn náà mọ̀ wọ́n ní ṣe.
Ẹ má ní 2,000 yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun o, ọ̀dọ̀ ẹ torí rẹ o, ẹ ní jáàmù, ẹ mọ̀ lọ rí ẹ mọ̀ bọ̀ rẹ.
Àbá àtọ́ga.
Ọ̀dọ̀ mọ́ ìyá dáadáa, ìyá wa ni.
Àbá àtọ́ga, wọ́n ti fún wa ló.
Ìtọ́ wa ṣe ní ìṣe ó mú àpò márùn-ún bẹ́ẹ̀ ọlọ́rẹ̀ fi repo ọba àfàpò márùn-ún yòókù àpò àyà mi fi de wọ́.
Ọ̀dà. Owó òun kàn ṣe bíi méjì ni àbá àtọ́ga. Ẹyọ kan náà wọ́n fún wa.
Àwọn sàbí ànábì parọ́, kí ló dé tí sàbí àfa gíga parọ́? Àṣàlákùá ṣàlákùá tó yẹ pé fúnra mi mọ gbọ́ tó ní ẹ̀ra mọ́nẹ́jì pé ká lè po mọ́nẹ́jì 2K.
Àbá àtọ́ga.
Àfa tó kúrú.
Èmi jówó mú. Àyànnú pé ẹ fẹ́ gbà mí gbọ́ mọ́ báyà bí àti fẹ́ gbara wa gbọ́ wọn. Kò sí wàhálà, ibi tọ́rọ̀ dé yìí ó ti wá dà, ẹ gbà. Ẹ mọ̀ wàrà yín lọ.
Wá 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 wá. Àní ọwá.
Àní kẹ́ ẹ mọ̀ wà á lọ sílẹ̀ tí ebi mo ti jówó gbé.
Ṣàlákùá wá wá. Àní ọwá òjòwò gbé ṣàlákùá wá wá wá, má bínú má bínú, wá gbà. Bó ojú bó ṣe tákò lójú ọjọ́ méjì mọ́tò tẹ̀mí àláàlẹ́ àmì dàwù lọ́ọ̀rì mú kẹ́ẹ̀gì.
Àbí.
Listen. Sorry, èmi ò understand ẹ. Kò kàn sọ̀rọ̀ ká renegotiate, renegotiate, negotiate. Kí gangan ló ń driver jẹ́ kí n mọ̀?
Now, listen. Nǹkan tí mo fẹ́ lórí ọ̀rọ̀ owó yìí ni pé ẹ jẹ́ ká ṣe ní 50-50. Ẹ má yẹ ká ṣe ní 70-30. 70-30 yẹn kéré gan. Let's do it 50-50.
Mr. Adébáyọ̀, account officer tó mòye.
Yes. Ah, Mr. Banjo, that's me.
Ẹ ṣé gan ni.
Thank you.
Ṣe rí nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí iṣẹ́ account pẹ̀lú báǹkì yín, mo rí pé àwọn tó wà ń bẹ̀ wọ́n jẹ́ àwọn tí wọ́n já tí wọ́n dẹ̀ smart. Àtẹ́yìn náà bá mọ̀ ìgbà tí mo ti ń bá yín deal, ẹ rí pé mo like yín gan. Jẹ́ kí n mú irúṣẹ́ báyìí wá fún yín. Initial agreement wa ni pé ká ṣe ní 80-20, 80 fẹ́mi, 20 fẹ́yìn. Ẹ̀yin náà lè jẹ́ kí n mọ̀ pé àwọn kan ti fẹ́ mọ̀ sí iṣẹ́ yẹn fẹ́ já pé gbà tó dé level pé ká block o alert tó ń wọrí phone wife mi pé àwọn software department ní àbí nǹkan kan wọ́n fẹ́ mọ̀. I dey agree pé ká ṣe ní 70-30. Now listen, 70-30 I agree sí. Owó tí wàá délé tán sí kẹ́ fún mi ní cut mi. Wá ní ẹ no, ká ṣe ní 50-50. Ah, no, no, no. Ṣe rí mi fẹ́ kẹ́ ṣe yẹn because ẹ bí pé èèyàn dalẹ̀ agreement àti deal tó yẹn bá nínú mọ́lá kéèyàn sọ̀rọ̀ ká dẹ̀ bá bẹ́ẹ̀ ìjà ṣe lè bẹ́ẹ̀ náà ká bọ̀ sí next one. Ṣe gbọ́.
No, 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 Mr. Banjo, mo ní nǹkan tí mo fẹ́ mọ̀. Please, what is what I want?
Account officer Mr. Adébáyọ̀, ẹ lè rí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé kí n lò pátápátá ni mo ṣe lò. Kódà mo ṣe sàárà náà. Bẹ́ẹ̀ ni, ọkọ mi náà ni mo dúró de. Ẹ ṣé bàbá, ẹ ṣé sà.
Ọpẹ́, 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Olóòótọ́.
Àwọn àlékún. Ẹ kú tọ́jú lé. Ẹ dákun, àwọn àfáà yín ni mo béèrè.
Àfà.
Ẹ bẹ́ẹ̀ ni, baálé yín.
Okay. Sweetheart. Wọ́n máa ń béèrè yín níta.
Ó lọ́mọ ni.
Ẹ rà bá.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ ẹ kú jọ́ mẹ́ta. Ṣé kò sí o?
Ẹ̀yin ni mo wá wà.
Ẹ jẹ́ ká wọlé ẹ
Ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ nínú ilé bàbá. Ẹ dákun, ẹ jẹ́ àyànjú ẹ̀ láàárín.
Ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ má yìí lọ, ẹ dákun, ọ̀rọ̀ náà kàn. Ẹ dákun.
Tó bá ní.
Ẹ kì ẹ dákun ká ẹ̀yin bàbá.
Àwọn méjèèjì ló kàn.
Ẹ dákun torí tọ̀lọ́. Mo fi ànábì Muhammad sallallahu alayhi wa sallam rẹ̀. Ẹ dákun. Ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ̀yin búrọ́dà yín Mr. Solomon, ẹ rántí wọn?
Ẹ̀gbọ́n mi gangan ni ẹ, ṣé kò sí?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ ọ̀lẹ̀ tí ń bẹ láàárín yín tí ó mú jà díẹ̀ lọ́wọ́. Nígbà náà wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n ní ẹ fẹ́ fọwọ́ ọlá gbá wọn lójú lórí ilẹ̀. Lábàdà bí ọgbọ́n, ó létò kan tí mo lọ ṣe sórí ilẹ̀ náà tí mo fọwọ́ ara mi rí mọ́bẹ̀. Àwa tiẹ̀ wá lérò pé ẹ̀yin lẹ́ lọ bẹ̀. Bóyá àwọn gbúrò pólódì yín ti kú. Nígbà tá a padà gbọ́, wọ́n ní kanú àwọn ọmọ yín lọ́ lọ bẹ̀.
Ọmọ mi.
Ẹ̀yin lẹ pa mí lọ́mọ.
Ẹ dákun, ẹ ṣe sùúrù, sọ́bùrù àfi sọ́bùrù, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákun.
Àbí oògùn yẹn ló pa mí lọ́mọ. Ẹ̀yin lẹ pa mí lọ́mọ. Sọ́ọ̀rù. Ẹ má lọ pa mí lọ́mọ. Ẹ má lọ pa mí lọ́mọ.
Ọrùn mi fún ọ.
Ẹ̀yin lẹ pa mí lọ́mọ.
Ẹ bá ń taṣọ lọ́wọ́. Ẹnì kan ṣe sùúrù.
Òfilẹ̀ di àfilẹ̀ filẹ̀.
Ẹ má yẹ kí n fi wọlé àwọn ọlọ́pàá mi lọ́wọ́, àwọn ọlọ́pàá mi lọ́mọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, filẹ̀, ó ti tó, ó ti tó, má dùn. Ẹ̀yin, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀, a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ òpè tí wàá ń bi ṣèbó náà rè. Àwọn ká ní ó wá jẹ́wọ́, Elédùmarè ló fọwọ́ agbára mú tó fi wá jẹ́wọ́ filẹ̀. Ẹ̀yin, àwa ti yọ̀ǹda ẹ fọ́lọ́run nítorí pé Ọlọ́run ju ẹ̀dá lọ. Bí ò bá ṣe pé Ọlọ́run ni bó la ó sì wá jẹ́wọ́. Ẹ̀gbọ́n mi náà dà, òun náà rí rádaràdà bí tó wà náà ni. Ìwọ náà rèé lórí rádaràdà àti rádaràdà wa mọ àwa
Ẹ dákun, mọ́ jẹ́ rádaràdà mọ́. Mo fọlọ́run bẹ̀ yín. Àdúrà mọ́ wá gbà.
Dídìrì dídìrì bàbá.
Ẹ dákun, àdúrà mọ́ wá gbà. Ẹ àdúrà ní Ọlọ́run bá mi fínra lọ́wọ́lọ́wọ́.
tó.
Èyí Ọlọ́run ṣe jù yín lọ, ẹ dákun.
Ọlọ́run bá fún mi lọ́wọ́.
Àdúrà ni ẹ ṣe fún mi. Ohun tí ń bá mi fínra lágbára.
Ká ṣàdúrà fún yín.
Ẹ dákun.
Ẹ kọjá ìṣọ́jú àkọ́kọ́ fún ọ. Ẹ yẹ kó máa yẹ kó kó ọ̀rọ̀ ju ilé wa.
Ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn, jẹ́ ká ṣàdúrà fún wọn. Ọlọ́run ó dáríjì, àdúrà yín ó gbà. Táwa làwa, àwọn ò ní ìforíjì kankan lọ́wọ́. Ọlọ́run ọba aláàánú ló ní ìforíjì. Ọlọ́run wà dáríjì, ojú òní tì í.
Ẹ má lọ, ẹ má lọ jàre, ẹ má lọ.
Ó ní ẹ̀ máa lọ, ó ní ẹ̀ máa lọ.
Ẹ má lọ, ẹ má lọ lé wa.
Ẹ máa lọ.
Ẹ wọ ẹ kó yín sí yín wájú.
Olúwa dáríjì ẹ̀.
IPO, mo ń gbọ́ yín, mo lè bá investigation dé.
Madam, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ lẹ́nu pa ọkọ yín, ó jẹ́ ká mọ̀ pé ẹnìkan wà tí òun àtọkọ yín máa ń jà ní gbogbo ìgbà, tí wọ́n máa ń jà gan-an. Nígbà tí ìwádìí wa tẹ̀síwájú, ó ní òun náà ò mọ ohun tó fa ìdí ìjà wọn yẹn. So ìyẹn jẹ́ ká mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ni yẹn pọ̀kọ yín.
Kí ló porúkọ nítàn?
Ó ní wọ́n Mr. Sọjí.
Sọjí? Ó possible. Ó possible. Sọjí, ẹ wò, mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi. Ẹnikẹ́ni tó bá pa Bánjọ, ẹ má jẹ́ kó lọ scot free o. Tó bá jẹ́ Sọjí náà ló wá ń di ẹ, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́wọ́ ìjọba tẹ̀.
Madam, ẹ fọkàn yín balẹ̀. Ṣe rí case, ó ti di tìjọba. Mo fi ń dá yín lójú, tí ìwádìí bá tẹ̀síwájú, tí ajé ọ̀rọ̀ yìí bá lè sí mọ́ that very Sọjí lórí, ó máa fi mú kàtà òfin. Ẹ fọkàn yín balẹ̀.
Inú mi á dùn.
Ó máa fi mú kàtà òfin.
Inú mi á dùn tẹ́ bá lè ṣiṣẹ́ yín bí iṣẹ́.
Ẹ fọkàn balẹ̀.
Máa appreciate ẹ gan. Ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́, ṣé gbọ́ madam, ẹ pẹ̀lẹ́. Ah, èmi fẹ́ máa lọ torí mo wà ní duty lálẹ́.
Okay.
So
Ṣé mo dúpẹ́.
tí a bá tún ní anything tí a fẹ́ béèrè lọ́wọ́ yín, a máa jẹ́ kẹ́ gbọ́.
Kò sí wàhálà. Gbogbo ìgbà tẹ́ bá ti need mi, ẹ ṣáà ti pè mí.
Ẹ ṣé.
All right.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Báwo wá nísìnyí, kí làwọn ọlọ́pàá sọ?
Ẹ jẹ́ mọ̀ wípé Sọjí wà lára àwọn tí wọ́n suspect kó pa Bánjọ.
Ah! Sọjí! Ah! Ayé mà níkà o, Sọjí ló pẹ̀pọ̀ mi. Ah! Kò ní dáa fún Sọjí o. Tálálẹ́ bá ní ọ̀dà aláàrọ̀ nígbà. Ikú oró ló máa kú.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó dẹ̀ stop ẹ̀, ó ti tó.
Ah! Olórí burúkú pẹ̀gbọ́n mi.
Àǹtí, ẹ wọlé kẹ́ wá lọ jẹun.
Bí o pa mí.
Ẹ jẹun láàárọ̀, the same thing náà lọ́sàn-án. Kákáríbọn náà tán rònú. Ẹ wọlé kẹ́ wá lọ jẹun. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ah! Sọjí kò ní yẹ.
Mr. Sọjí, kí ni ohun tó wà láàárín ìwọ àti Mr. Banjo?
Ẹ ṣé gan. Bánjọ, kò sí much láàárín mi àti ẹ, ṣùgbọ́n èmi àti àlejò dúró báyìí. Ìjà wà láàárín mi àti ẹ gan, torí kó sẹ̀ mí, ó sẹ̀ ẹlẹ́dàá mi. Nígbà tí ẹ fi jọ ń jà, mi lè wá bàjẹ́ débi pé màá pa.
Agreed. Wàhálà wà láàárín yín. Kí ni wàhálà yẹn, kí ló bí afẹ́kù sọ fún wa?
Sir, mo ṣetán láti wá ṣàlàyé fún yín báyìí. Ẹnì kan ni màá sọ̀rọ̀ yìí fún, tó gbé látijọ́ bí wọ́n ṣe ń bi mí léèrè tó, mo sọ pé mi ní sọ fún anybody. Ẹ ṣe rí Bánjọ, betrayer ni, kì í ṣe yẹn dáadáa. Ẹ childhood friend mi ni, àjọ bẹ̀rẹ̀ láti kékeré ni, àjọ ń jẹ, àjọ mu ni. Bẹ́ẹ̀ bá tó tó stage kan tó tó ká settle, mo láti pè é kó wá mú ìyàwó mi. Ẹ mo ti rí àlàáfíà. Ó ṣe gan-an, Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Ah ah, stop it now.
Kí ni yẹ?
Àlejò wà ń bí báyìí.
Tálàlejò, Bánjọ, ọ̀rẹ́ mi nìyẹn, bestie mi nìyẹn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe láyé mi tí kò ní mọ̀. Tí mo fẹ́ sùn, á bá mi sùn. Bí mo jí, á bá mi jí. Ó dàbí sádò ni. Bó ṣe wà yìí, ọ̀rẹ́ mi gangan nìyí, múlẹ̀ mi ni. Ọ̀rẹ́ mi, mo jẹ́ kí n parọ́ fún ẹ. Mo kàn bá chat lásán pé mi ì lówó kankan lọ. Mo sì send 500,000 as account.
Five.
₦100,000.
Are you serious?
Ọlọ́run bá mọ̀. Ní last 2 week, mo ní mi lówó lọ́wọ́, kò sówó kan lọ́wọ́ mi o, tó rẹ̀ kìlọ̀ fún mi.
Oh, owó tó fi kún pọ́tírì ẹ̀ rà gbé.
Oh my God,
Ẹ ṣé gan ni. In fact, ẹ má jẹ́ kí n pa. Mo ti sọ ọ̀rọ̀ yín fún mi before now.
And I must say thank you so much for accepting the way he is. Ṣé rí, ọ̀tọ̀ ní kéèyàn rí obìnrin téèyàn nífẹ̀ẹ́, ọ̀tọ̀ ní kéèyàn ọ̀rẹ́ tó fẹ́ràn èèyàn padà, tó tún wájà láàánú síyàn. Ọlọ́run aláàánú sẹ́yìn náà, ẹ ṣe gan ni.
Ẹ má dá lóhùn. Ah ah, kí la wà fúnra wa fún? Àti wípé èmi àti ẹ aṣáfẹ́fẹ́ra wa ni. Ẹ̀hẹ́n, so whatever I'm doing for you, I'm doing it for myself. Ó ṣẹ̀ṣẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ mi.
Ẹlòmíì ò mọ̀ bẹ́ẹ̀.
Tó tó nìkan tó sọ, ṣùgbọ́n tó bá ṣe ibi fún mi, máa jẹ́ kó mọ̀. Tó bá ṣèkà fún mi tí kò bá tẹ́ mi lọ́rùn, máa pe ọ̀rẹ́ mi o, Ọmọlára ṣèkà fún mi, kò tẹ́ mi lọ́rùn o, má sọ fún un. Ẹ jẹ́ kí n polongo ẹ̀ fáyé kí wọ́n mọ̀ pé wọ́n gangan lólórí mi. Jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n gangan ni ẹyin jú mi gangan tó já láàánú mi.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ó dáa, àti gbọ́ o. Àti accept ọpẹ́ yín o.
Ẹ ṣe gan ni. Ọ̀gá. Ọ̀rẹ́ rẹ̀.
Ẹ wọ́n fọkàn ẹ balẹ̀.
Now mi mo bóyá ẹ ti ready láti jẹun.
Ó ti yá.
Ẹ̀yin náà ti ready.
Oh yes.
Pàdé mi, fọkàn balẹ̀. Wọ́n á jẹun tó wà òkè lórí.
Ọmọbìnrin tí mo wò yìí, ATM ẹ̀ ni o. Máa ná káàdì sí regularly ni o.
Gbàgbé tẹ̀, mo fẹ́ fẹ́ gangan ni, mo nífẹ̀ẹ́ ni. Nígbà tó náà ti nífẹ̀ẹ́ mi, ó jẹ́ kó yé mi pé tí n bá ti sọ pé màá fún un tí mi lè fẹ́ anybody máa gbọ́n nǹkan yìí, ó máa di tèmi ni. Kí mo tún wá kiri? Mi ní kankan tí mo ń wá káàkiri mọ́. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Ó máa ní luck.
Kí Ọlọ́run dẹ̀ jẹ́ ká bára wa kalẹ̀.
Ìwọ ló kù sọ̀wọ́ ẹ̀, má jẹ́ ọbọ̀ ọmọ ẹ lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, kò tiẹ̀ wá rí bẹ́ẹ̀. Ṣé nílé wa báyìí kọ́tà máa ṣe ni a nílò ọ̀kẹ́ gan. Bá ṣe máa ń pàdé olóríire nìyẹn. Mo believe pé eléyìí ó máa bá mi kalẹ̀ ni.
Ayé mi o, ká lọ́wọ́ mi ní ọmọ ẹ lọ bọ̀ sí.
Kò lè kó sọ́wọ́ ẹ. Bánjọ, Ọlọ́run ní jẹ́ kó kú sọ́wọ́ ẹ. Gbàdúrà fún another person.
Inú mo ní ká ní.
Ẹ̀hẹ́, wàá ní pé Ọlọ́run máa ṣe tọ̀dọ̀ títí ẹ fún ẹ.
Ó
Má kò lè wá sọ́wọ́ ẹ.
dá Ọlọ́run aṣọ́rọ̀ ọmọ ẹ, irú ọmọ aṣọ́rọ̀ ọmọ ẹ fún mi náà.
Ọlọ́run ní jẹ́ kó dọ́dún ẹ.
Màá sọ di ATM.
Ẹnì kìíní, èmi ò ní ṣe yẹn ní fámìlì wa bá ṣe máa ní lọ́ọ̀kì yẹn. Ọ̀ pọ̀pùsí mi gan, orí ẹ̀ ló pé yẹn.
Jìgúlò ní. Obìnrin ẹni bẹ̀rẹ̀ ní fámìlì ní.
Ìyìn kì í sí bẹ̀rẹ̀ jọ. Lẹ́yìn ìgbà yẹn, ní ṣe ni mi mọ bó ṣe ṣe bọ̀. Bó ṣe canvas ẹ̀ bẹ́ẹ̀ nu ẹ̀ ṣe dùn tó tó mọ̀ pé inú ẹ̀ dùn. Bó ṣe wá bá sọ̀rọ̀ débi pé lára change sí mi suddenly. Wọ́n dẹ̀ jọ ṣe wedding lójú ẹ̀mí mi láì tí kò mí. Wọ́n dẹ̀ jọ ń gbé èmi wá wà ní òpolongo.
Mr. Sọjí, Mr. Sọjí, lótìtọ́ nǹkan tí Bánjọ ṣe fún ẹ kò dáa rárá.
Sir, ẹ ṣe àdá fún yín.
So ìwọ wá decide pé kó waste life ẹ.
No, no, ẹ try láti understand mi dáadáa. Ẹ dẹ̀ máa ń misquote mi. Kì í ṣe pé mo pa o. N tó ṣe fún mi, ṣáyìn náà mọ̀ ẹ́ pé ẹni tó bá gbani láyà, èèyàn ní fojú rẹ̀ wò. Láti gba ẹni mi kàn ti wò pé kájọ máa fa wàhálà lásán ni. Èmi mi lè pa yẹn débi pé máa pa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin ni mo lè ṣàlàyé ọ̀rọ̀ yìí fún.
Sọjí, you are a fine boy.
Yes, of course. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Tó bá wo gbogbo àwọ̀ ẹ̀, wàá rí bó ṣe ń dán.
Ah,
Mi fẹ́ bàjẹ́ rárá. Mo fẹ́ kó cooperate pẹ̀lú wa.
kì í ṣe mi mo pa Bánjọ. Kò sí nǹkan tí mi lè fi búra tán, kò sí nǹkan tí mi lè sọ lórí ẹ̀tọ́. Ẹ jáde kẹ́ ẹ ṣe investigation dáadáa lórí.
You take him to the torture room.
Sá.
Ẹ má ṣe.
Kò fi ìyà gidi jẹ́. Tó bá jẹ́ ìyà gidi, á jẹ́wọ́.
No, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ibi báyìí ni màá ti bẹ̀rẹ̀.
Yeah! No, yeah! No, ẹ má ṣe mistake yẹn wọ. Mi ì lè pa. Ah! Ah! Wọ́n lọ mi pa mi pa mi ní ṣe. Ah! Mi ṣe burúkú yẹn.
How far about the case of late Banjo?
Ẹ sir, pẹ̀lú gbogbo effort wa, àti rí concrete evidence tí a lè fi sọ wípé ẹni báyìí ló pa Mr. Banjo, sir.
Exactly.
What do you mean? Ẹ kí wá ní the next action?
A padà lọ sí spot yẹn, gbogbo agbègbè yẹn kò sí evidence kankan tá a rí níbẹ̀, sir. Ilé dẹ̀ tún jìnnà síbẹ̀ yẹn, gbogbo bẹ̀ yẹn igbó ni.
Ah ah, ilé jìnnà síbẹ̀ yẹn. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. This is a murder case. We have to handle it the way it should be. Ah, so wọ́n ṣe ń sẹ́ni. You have to go back to that place and arrest everybody around that premises. That's my order.
Sure.
Madam, ibo ló sọ pọ́kọ ẹ wà?
Ó wà lọ́hùn. Bàbá Bólú! Bàbá Bólú!
Dúkìá náà mò ń ṣe. Ó sì mọ̀ pé yẹn ọmọ lanu gbòò. Kí ló dé?
Bàbá, keep quiet. Tó ti yé yín, ẹ gbé tọwọ́ yín dálẹ̀. Ẹ gbé tọwọ́ yín lẹ̀ bàbá. Ìgbà tẹ́ bá dé station lọ́dọ̀ wa, ẹ lọ sọ ohun tí wọ́n bá bi yín léèrè. Torí kí ohun tẹ́ bá sọ ń bí yóò jẹ́rìí gbé yín tàbí kó jẹ́rìí takò yín.
Ẹ wo ebi tó lọ́pàá là ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́kọ̀ọ́ fún mi lórí ọ̀fẹ́ kí n pààrọ̀ ẹ̀ Tógò mi. Ẹ pààrọ̀ ẹ kí n pààrọ̀ ẹ̀wù mi.
Ẹ ok, ibo la sọ ẹ wà?
Ẹ ń bẹ láyé, ń bẹ láyé.
Oya, oya, oya.
Báyìí bá mi ni wọ́n máa pè é.
Madam, ẹ fara yín balẹ̀. Bàbá, ẹ pàwọ́pọ̀, ẹ pàwọ́pọ̀, ẹ pàwọ́pọ̀.
Láyé mi, láyé
Òun ẹ̀kọ́ gbọ́wọ́ sí.
Oya, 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 náwó ẹ síbẹ̀.
Ẹ fara yóò yún yín lọ́wọ́ tẹ́ bá farabalẹ̀ o.
láyé mi.
Yóò yún yín lọ́wọ́ tẹ́ bá farabalẹ̀ o.
Ìyá Bólú, Ìyá Bólú, àkọ́kọ́ yẹ́rẹ́.
Mr. Lanre, nǹkan tẹ̀ ń sọ yé mi. Ẹ́ ọ̀rọ̀ yín ò yé mi dáadáa. Kò sí owó kankan ní àkáǹtì mi. Àkáǹtì mi wọ red. How? Ó dàá, mo ti gbọ́. Èmi lè máa kọ́kọ́ jírí láàárọ̀ ọ̀la. Ah ah. Àkáǹtì mi wọ red. Ha! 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 Ha!
Wọ́n á mọ̀ sí fún ọ lọ ní ìpele ìpele. Ó dá mi lójú pé bóòlù ń bẹ̀ rárá lágọ̀ọ́ ọlọ́pàá ó lọ́dún mẹ́ńlá. Mẹ́ńlá rí pé ìsìnwálé jẹ́ sọmídolóbú tó lè sọmídolóbú kú bíi tiyín ládùrún tó wà ń bì lọ́wọ́ nìyẹn ó fi hàn ẹ̀hún yẹn o, ó gbé lọ tọlọ́pàá ni o. Ọ̀rọ̀ ẹ ti yé mi, mú wá sórí bó ti wà yìí ní tí mo rí bẹ̀jú pé
Ọ̀là ọ̀rùn mọ́lẹ̀. Kí ló dé?
bàbá bá jẹ́ ní tí ń bẹ́nu rẹ̀ yóò sì tún mọ gbé bẹ́ẹ̀ náà ni.
Ọ̀kàrẹ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi, ó sì sọ̀rọ̀ dáadáa bí ẹ̀rọ obìnrin pé tó obìnrin tó lálùbáríkà ti bọ́kọ gbé o ti gbọ́kọ mọ́ rẹ̀, àmì ètò wàá fi kún lọ́wọ́ fi fọ́gbà yẹn ga. Irú àbá yẹn sì wàá dà, àmọ́ kò ṣeé tẹ̀lé ni nígbẹ̀yìn tí gbẹ̀yìn ò ṣeé tẹ̀lé. Ọba sì là á mọ́lẹ̀. Ǹjẹ́ wọ́n ti mú fóònù yìí wá tí tèmi ti já láwòrán, títí ò ti já láwòrán, mo ti mọ̀ pé èrò kérò lọ́ọ́ máa rò lórí ẹ̀. Ọba sì wàá dojú ẹ̀ bolẹ̀, ó ti wá yé mi. Wò wá wò wá wò, ó ti á dèwọ̀ báyìí, ó dèwọ̀. Fóònù yìí ti dèwọ̀ fún mọ̀lẹ́bí wa, pàápàá jùlọ ìwọ àti Bólú. Èmi tí mo sọ̀rọ̀ yìí gan-an, ó ti dèwọ̀ fún wa. Ǹbá wa jẹ́ pé ọdún 15 ni mo bá tó tán, ebi bí n bá yọ jáde kọ̀sẹ́ ní tí ẹ̀ mọ̀ tí ń bẹ náà.
Mo fi àwò pé kò sọ̀rọ̀ ẹ̀ dèrò ẹ̀wọ̀n, ò lè sọ mí dolóòbù kù nǹkan nìkan lọ́mọdé wọn gbé so ti gbọ́.
Tí wọ́n bá rí ni wọ́n sọ pé àwọn fẹ́ wo nǹkan kan lórí ẹ̀. Ẹ nígbà tó bá ti dèwọ̀ fún gbogbo wa, kọ̀sẹ́ nìkan tí ọmọ ohun tí ń ṣẹlẹ̀ ọgbọ́n.
Sórí ò lè wá sọ mí dolórí ibú torí pé ò lè fi tiẹ̀ kó bá tèmi o, bá a bólú ẹ̀rù ẹ̀ ń bà mí o.
Wo sọ́ọ̀lù àbọ̀ lọ́mọ́.
Ìlọ.
Ebi a bá ti ń ṣàròyé àwọn ọmọdé.
IPO. So which means díì ní Mr. Banjo àti bank accountant yìí ṣe.
Exactly, sir.
Ó tó máa ṣe nìyẹn, ó burú. Láìkó owó tó máa ṣe nìyẹn.
Inspector Ládélé, ẹ make sure pé ẹ get accountant yìí àti àwọn ọ̀rẹ́ arrested.
Sir.
Ẹ return àwọn èèyàn sínú cell padà.
Yorùbá ni ó lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ yá.
Evidence gidi ni. Nǹkan tẹ́ máa ṣe ń sìn ni pé ẹ gba fóònù yìí, ẹ lọ transfer ẹ̀ sórí fóònù yìí, kẹ́ return ẹ̀ padà fún mi.
Consider it done, sir.
Ah. Irú wàhálà lẹ́yìn madam. Ṣé bọ́gà tún ti ta lé?
Bánjọ́ ti ta lé mọ́ mi lórí o. Ó tún ti ta lé mọ́ mi lórí o. Lẹ́yìn tó clear gbogbo owó tó wà lákàùntì mi pátápátá. Èyí tí mo tún rí rèé o. Ha! Tí bá ló yé mi, mò ń parọ́ ni o.
Bọ̀ sí bá a ṣe máa wọ̀rọ̀ yẹn rẹ̀ lẹ́yìn. But madam, kí ni nǹkan tẹ́lẹ̀ pa máa ṣe sí báyìí?
Kí la fẹ́ ṣe sí? Mi ò mọ nǹkan tí mo lè ṣe sí. I have just 2 weeks. Eléyìí ti pọ̀jù fọjọ́ orí mi. Ó pọ̀jù fún mi, Ọlọ́run. Tó bá jẹ́ṣẹ̀ mi ni, Ọlọ́run ò dẹ̀ dáríjì mi. Ọlọ́run dáríjì mi. Dáríjì mi, eléyìí ti pọ̀jù fún mi. Dáríjì mi, Ọlọ́run. Ah! Ah!
Madam, madam, Mo rí kọ̀ọ̀rọ̀ sí ìkílẹ̀, ṣé kò sí problem?
Olóòótọ́. Olóòótọ́, ìwọ náà ṣàmọ̀ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ó ṣàmọ̀ pọ̀ títa lé mọ́ mi lórí. I have to move out. Mi ò lè dúró dìgbà tí wọ́n máa wá embarrass mi níbí báyìí.
But ẹ ní láti take it easy. Ọlọ́run tí ì dá sọ̀rọ̀ tí ò ní solution.
Mo understand. Nǹkan tí mo ṣe pé gangan ni wípé mo fẹ́ kó wá assist mi pẹ̀lú àwọn ẹrù mi. Ení, èjì, mo fẹ́ kó mọ ibi tí mò ń lọ gangan. Ibikíbi tí mo bá ń lọ báyìí, mo fẹ́ kó mọ bẹ̀.
Sàlámù àlékún o.
Wàlẹ́ sọ́ra bàbá.
Pẹ̀lẹ́.
Ẹ ra bàbá.
Ẹ káàbọ̀ sá. Bí mo ṣe rí kọ́ madam sì tí wọ́n pè mí pé àwọn láti páàkì kúrò nílé lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn mo ṣe ní kí n sáré pè yín torí agbára mi nìkan lè má ká nǹkan tó wà lẹ̀.
Kí ló dé?
Bí wọ́n ṣe ń bí ni nìyẹn o, bàbá. Wọ́n ti ta lé mọ́ mi lórí.
Ah, subhanallah.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́. Bí mo ṣe wà yìí, mi ò lówó, mi ò ní anything. Ohun tó ti ní lójú jolè lọ́wà. Mo ní kí n ra kángára mi, kí n ra máa lọ. Kọ́ tó wá fi mí ṣẹ̀sín.
Assalamu alaikum. Bàbá. Ah, alhamdulillah. Mo bá yín, mo ti délé.
Wọ́n béèrè ní ọmọ ní kí n wá sí ibà.
Ọ̀dà ọ̀dà mo ṣe mo ní ọ̀dà sáà máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Bàbá, mo dààmú o. Gbogbo dààmú mi mo tí ò rí sórí ọ̀rọ̀ mi. Inú ìwádìí ni wọ́n lé nìkan náà lókun. Wọ́n lòun ìṣòro ayé mi báyìí. Gbogbo ọ̀nà mo sì sáà mi ò rí mi ò ń tọ̀ ń pa.
Ọlọ́run náà Ọlọ́run tó bá dé tó bá dé lọ́yìn jẹ́.
Àfà.
Ah, ah, ah. La ilaha illallah Muhammadu Rasulullah. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Bàbá, ibi mo ti fẹsẹ̀ kọ́ rèé o. Ibi wàhálà mi wà gẹ́gẹ́ rèé bàbá o.
Níbo lọ́dọ̀ tèmi? Bíi ti báwo?
Ah, madam.
Kí ni mo ṣe fún yín?
Mr. Banjo ńkọ́? Bàbá, ọkọ arábìnrin wọn wá bá mi gbà.
Ẹ àfa ṣe rí àwọn kan náà ju ọ̀rọ̀ yìí fún mi. Wọ́n jẹ́ kó máa yé mi pé àfa wọ̀sọ́ọ̀pù ní àwọn wáyáwáyá àdúgbò wa jẹ́ kí n mọ̀ pé ẹja gan ni.
Ọjà sí.
Ẹ àfa, ẹ ṣe wá rí, èmi ò tiẹ̀ wá kí n ṣe wáyáwáyá, mi ò dẹ̀ ṣe à ń tẹ̀ka, ṣùgbọ́n tí mo wá wáyé ó simple gan sa. Wọ́n ní pé wọ́n á ju yín wá kékeré ni. Ó lọ́mọ kan, ọ̀rẹ́ mi ló ń fẹ́, ṣùgbọ́n mo yẹn wù mí wọ̀ mí lójú pé ọmọ yẹn ó wù mí, ó wọ̀ mí lójú. Èmi ò dẹ̀ láìkí kí wọ́n á lọ kí n lọ kọnu ìfẹ́ sí, kó wá lọ ṣe bákan, kó lọ fẹjọ́ mi sùn lẹ́mi, kó wá dájà lẹ̀. Bàbá, èmi fẹ́ kẹ́ ẹ bá mi lu ọmọ ibẹ̀ lọ́hùn àti ọgbọ́n àgbà kẹ́kàn kò yé yín bàbá ẹ kó kàn ṣíjú kúrò lọ́dọ̀ tiẹ̀, kó lọ sọ́dọ̀ tèmi ló bá tán.
Kò sí sọ̀rọ̀.
Ní tí mo fẹ́ náà nìyẹn.
Ọ̀gbọ́ ẹ̀yìn lè ṣe ohun tó le. Wá lè kọ́ ìtumọ̀ àláìka àmọ́ àbàtà mi nílò ń wáhùn.
Sá.
Ọ̀ọ̀. Èmi ká ti kó gbogbo òfẹ́ rẹ̀ sí lẹ́mìí ni.
Kò jù bẹ́ẹ̀ lọ sá.
Yóò bá rí ọkọ mọ́lẹ̀ sùn.
Rárá, ẹja bàjẹ́.
Èyí tí mẹ́ńbẹ̀ ni pé èékánná ọwọ́ rẹ mẹ́wẹ̀ẹ̀wá, àtẹsẹ̀ rẹ mẹ́wẹ̀ẹ̀wá, gé mi.
Mi gbọ́.
Ọ̀ Òun láti ṣàṣejẹ fún.
Kò bá lè fẹ́ jáde ẹ̀ mọ̀ pé èmi àti ọtí máa fẹ́ra.
Ọ̀kan tó nù ọ̀rọ̀ lọ́sọ̀. Ṣé mo lè rí àwòrán rẹ̀?
Ah, ẹ nífẹ̀ẹ́ lè rí ọ ṣùgbọ́n. Ok, màá lọ wò ní Facebook.
Ẹ ó ti ṣe déédéé. Bẹ́ẹ̀ bí bá ti ráwòrán rẹ̀. Ọ̀gbọ́n kìnìún wọ́n máa ń pòwe gan. Lónìí kélédùmarè ẹran tó wọ́n jẹ kó fi hàn kó wá padà lẹ́yìn àwọn méjèèjì. Wọ́n gbé mi ìkànnà wá, o sì mú fọ́tò wá. Fèmí àti ẹlẹ̀. Iṣẹ́ bá dáhùn báyìí kó wá dúpẹ́ ni. Káàánú ọmọ rí òun fi jómi torí ara.
Kò tẹfà sókè yídó borí tó ṣe bẹ́ẹ̀ nìkan ò róhun.
Ẹ má wọrí.
Wé tẹ́
Ṣé bí gbogbo ìkọ̀kọ̀ pátá
Ah, ẹ̀rọ àjọ náà ni.
ẹ bá sì lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àwọn yòókù wọ́n ń jẹun bẹ̀ dáadáa ni o.
lọ́ba òkè rí. Bẹ́ẹ̀ kìràkìtà ò dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan.
Mo níṣẹ́ kan tí ìmọ̀ parí fún wọn, wọ́n bá ṣe é tán wọ́n tún fọwọ́
Gbogbo iṣẹ́ tí mo bá fòwúrọ̀ ṣe kí n jèrè rẹ̀ bó bá dalẹ̀.
òyìnbó yóò kó gbogbo owó ẹlẹ́tàn kò ní mọ̀.
Olóòlóòló olóòótọ́ Ọpẹ́yẹmí.
Wọ́n wò pé èyí tó bá wáyé
Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́.
àwọn ṣẹ́ bẹ́ẹ̀.
Mo gbé o. Mo gbé o. Ah! Ah! Àfà! Ah! Irú ayé wo ni mo wá yìí? Eh? Kò máa ní dáa fún yín o. Ẹjọ́ tó tó yìí wò. Ìkà máa ní yín o. Ah! Kí kémi foríjì.
Ẹ ṣàforíjì fún mi púpọ̀.
Kémi foríjì. Ẹ wò. Kò ní dáa fún ibi iṣẹ́ wọ̀ yìí.
Ìyá àbọ̀gbọ́. Àtọ́lọ́hun àgbọ́n tọ́lọ́hun Ọlọ́run tó tó bó ṣe tó yìí ọkọ mi bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀ wọ́n tó àwọn ọ̀tún gbọ́dọ̀ jà sáma ṣe alihamudulilayi rọ́bìlì alami, alihamudulilayi rọ́bìlì alami.
Bàbá, ó ti wá dáa báyìí. Ara nǹkan tí mo ṣe pè yín pé kẹ́ máa bọ̀ ń bí nìyẹn o.
Tọ́.
Torí èmi náà láṣìírí ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọkọ madam, wọ́n ní díẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wọn kan nígbà kan. So owó yẹn wá díẹ̀ yẹn involve owó tó pọ̀ díẹ̀. Nítorí pé joint account lọ́jọ́ ń lò àti madam. Mo rò pé wọ́n ti mọ̀ pé táwọn bá ti send ẹ̀ sínú account àwọn, madam máa mọ̀. Ìyẹn náà ṣe divert ẹ̀ sí account mi. Ọjọ́ tó náà máa gba owó yẹn kúrò lákàntì mi, ọjọ́ yẹn gangan ni ọ̀gá kú. So ó yẹ kí n ti wá sọ fún madam before this time. Ṣùgbọ́n lílọ bíbọ̀ madam pẹ̀lú à ń lọ sí police station lénìí, à ń bọ̀ lọ́la, ìyẹn náà jẹ́ kí n ní opportunity àti sọ ìyẹn. So nǹkan yẹn wá ti ń dà mí ní ọkàn rú. Mo dẹ̀ mọ condition tí madam wà. Mo wá ti ní òní ni kò ní di lọ́la, mo gbọdọ̀ wá reveal gbogbo nǹkan tó wà nínú ọ̀rọ̀ yẹn fún madam. Mo wá ti rí pé tí mo bá wá síbí mi mọ bó ṣe máa rí lára wọn ṣe ní bàbá. Tẹ́yìn náà bá wà níbẹ̀, ọ̀rọ̀ yẹn á dùn gbọ́, á dẹ̀ dùn sọ.
Èló lowó tá à ń sọ̀rọ̀ yìí?
It's ₦20 million.
Allahu akbar, Allahu akbar.
₦20 million.
Àdìtú lọ̀rọ̀ Elédùmarè kò sẹ́ni tó yé.
Torí bí Ọlọ́run sì ṣe òkú ìjà tí ó ti rí pé inú ohun gbogbo
Ah!
Mi ìwọ Ọlọ́run òun nìkan ló
kan ọmọ dúpẹ́ ni.
Mo dúpẹ́ o.
yé.
Lẹ́yìn bá ti ń fòótọ́ sí ilé ayé rẹ̀ tó bá kàkà kọ́ mọ olóore ó jì sí kòtò mọ̀nàmọ́ná òṣìṣẹ́ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ẹ̀dá ń wojú Ọlọ́run ọkàn oníkálukú. Gbogbo ohun
Ẹ rí ẹjẹ́ asọ́mọ́ lọ́hùn-ún ká sì jìnnà sábòsí, kí gbogbo wa ká máa tọrọ àforíjì ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, kọ́lọ́hún ọba kó ṣàforíjì fún gbogbo wa.
olóòlóòló olóòótọ́.
Ó rí tábọ̀ wùyí sáyọ̀ ǹda ni máa bá tiẹ̀ lọ yókùn lẹ̀ fọ́ lọ́hùn
Ọpẹ́yẹmí
Ẹni kí wọ́n ṣàdúrà fún mi wọ́n bá dé.
sáfilẹ̀ fọlọ́hún yọ̀dá ẹ̀dá kùtù yọ̀ lọ tọ́ Ọlọ́run ṣe àṣìyàn o.
Mo fi yín lẹ̀ fọlọ́. Gbogbo ìkólọ yín Ọlọ́run á bá yín dá padà. Gbogbo nǹkan tó bá bàjẹ́ nínú ọ̀rọ̀ yín Ọlọ́run á bá yín tún ṣe.
Àmín, àmín o.
Imú ẹ̀dá níkà kò jẹ́ ká gbóhùn aṣebi.
Ẹ bàbá, ọ̀rọ̀ ṣì kù o.
Àtọ́wẹ̀.
Ẹlúlu tó fàjò ṣe borí ara rẹ̀ làá fà á lé.
Ṣé rántí ohun tó tẹ́ gbé fún mi lọ́jọ́ kìíní àná?
Ọ̀rẹ́ dàbí kò ṣe.
Tẹ́ ní kí n lò fún 17 days. Ẹ dẹ̀ ní tó bá ti ìjọ́ tó bá pé 17th day yẹn gangan, kémi àtọkọ mi ká sún mọ́ra wa. Àfà, níjọ́ tá à ń wí yìí, mo dúró dọkọ mi títí títí. Ọkọ mi ò máa wálé. Ah, Bánjọ gbé pọ̀ lẹ́ẹ̀nà. Máa lé o. Kí ló ń ṣe ọmọkùnrin yìí báyìí?
Kí ló dé tó jẹ́rú èní ló wá ṣe ló ń hurú wà báyìí? Yes, come in. Ah, olóòótọ́.
Ẹ kàlẹ́ mà.
Ẹ kálẹ̀, ọkọ mi ńkọ́?
Ah, ṣé kò wọ́n ti wọlé?
Kò tí ì dé náà. Ṣe bẹ́ẹ̀ jọ jáde láàárọ̀ yìí ni?
But àtàwọn ti kúrò lọ́fíìsì. Assignment tán rán mo ní kí wọ́n á fún wọn feedback mo ṣe ń bọ̀ sí i.
Ah ah, kí ni mí ní gbogbo eléyìí?
Mo ti ń pè wọ́n látara wọn ò pick call. Because ó ní assignment kan tí wọ́n rán mi tágbọ́n lọ dé báyìí láàárọ̀ ọ̀la.
Ẹ níbo lọkọ mi wá wá?
Nǹkan tí mo rí ni pé àwọn méjì kan wá wá sọ́fíìsì láàárọ̀ yìí kó tó di pé wọ́n rán mi níṣẹ́. Wọ́n dẹ̀ tẹ̀lé àwọn méjì, wọ́n sọ pé àwọn máa tẹ̀lé wọn lọ síta, but wọn ò gbé mọ́tò tí wọ́n lọ, mọ́tò àyìn ni wọ́n náà bá lọ.
Ah ah, ní kò wá gbé kọ́ọ̀lẹ̀.
The same thing.
Ha! Kò gbé kọ́ọ̀lù. Ọkọ mi ò gbé kọ́ọ̀lù, mo ní Bánjọ wà. I mean, kí ló ń wá káàkiri?
Nǹkan tí mo kàn máa advice ni pé mi ò fẹ́ kẹ́ stress ara yín púpọ̀. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n lágbára Ọlọ́run. Tí wọ́n bá délé ni, wọ́n á dé lọ́la.
Ọ̀la?
By all means, wọ́n á dé lọ́la.
Adé ní ọ̀la àbí kí ni mo gbọ́ tẹ̀sán?
Ẹ ṣe mọ̀gá tó bá ti dọ̀rọ̀ ṣé wọn ò fi ń ṣeré rárá.
Ọkọ mi ò ní wọlé lálẹ́.
Wọ́n ti travel nìyẹn, so ó ṣeé ṣe kí wọ́n dé lọ́la. Ẹ má worry. So madam, ẹ jẹ́ kí n máa lọ sílé.
In that case, èmi nìkan ò ní lè dá wà ní gbogbo inú ilé yìí.
But mi ò ní lè sún bí pẹ̀lú yín mà. Ẹ jẹ́ kí n máa lọ sílé, nǹkan kò ní ṣe yín.
You don't get my point. Mi ò lè dá sùn sí gbogbo inú ilé yìí, ó ti tóbi jù. Èmi nìkan.
Ẹ má jẹ́ kí n sùn bí. Ẹ jẹ́ kí n tètè máa lọlé.
Olóòótọ́. Come.
Kí n wá.
Come. Sorry, Baba. The doctor ti confirm fún mi wípé I am 2 weeks pregnant. Mo ti lóyún ọ̀sẹ̀ 2.
Ẹ̀dá ló sáré
Allahu akbar. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
àti pé olóòótọ́ kan ò ní kú ìwé mímọ́.
Lọ, àtò dá o, a sì lè dá tó. Ọlọ́run lẹ́lẹ́jọ́ tí dájọ́, òun náà sì lélétò tí í ṣètò. Ẹnu mi ọ̀gbá láti sọ pé nǹkan tí ẹ ṣe ó kùn díẹ̀ káàtó, tọ́rọ́ lọ́hùn ló tó bẹ́ẹ̀. Bọ́ bá ti ní bí ó ti rí ní, àwa lè máa wò ó pé bí ó ti lọ ní kọ́ yà báyìí. Tó gbogbo ohun tó wá jẹ́ haramu bẹ̀, kọ́lọ́hún ó ṣàforíjì fún wa. Èyí tó jẹ́ halali, kọ́lọ́hún ó fi pọ́n wa léhùn, kọ́lọ́hún ó fi pọ́n wa léhùn. Ká sì tọ́jú wa wá, kájá má kàn padà síbi èébì rẹ̀ tó ti yé yín.
Sókè ṣe bí pátá
Ajá ò gbọ́dọ̀ padà síbi èébì rẹ̀ o.
bẹ́ẹ̀ kìràkìtà ọ̀dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú kò dáhùn.
Ẹ jọ̀ọ́ bàbá.
Gbogbo iṣẹ́ tí mo bá fowórọ̀ ṣe kí n jèrè rẹ̀ bó bá dalẹ̀.
Hello?
Olóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ ọpẹ́
Ẹ ti rí àwọn tó pa Bánjọ? Mo ti gbọ́, mò ń bọ̀ sí i, mò ń bọ̀ báyìí báyìí báyìí. Ẹ ṣé.
ọpẹ́ ọpẹ́
Bàbá, àwọn ọlọ́pàá tó pè é.
Àti gbọ́ àbíjí lọ́sọ̀gùn.
Wọ́n náà ti rí àwọn tó pa Bánjọ.
Ṣe rí pé ọlọ́sẹ̀ ọlọ́run àbẹ̀rẹ̀ ọlọ́run ẹlẹ́sìn ò ní lọ láì jìyà. Ṣe rí pé Ọlọ́run ìsọba alábòsí.
Tẹ́.
Ṣe rí bọ́lọ́run tí í ṣiṣẹ́ ara ẹ̀, àṣeyí ó wù lélẹ́dùnmarè lóòótọ́. Ẹ̀rí ẹ̀jẹ̀ aṣọ́ra wa ká má bàa lukùn Ọlọ́run. Ìsàmì ọmọ òun ni wà ọmọ, ó kọ ọmọ sì níjánu ọmọ lóòótọ́, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n ń pè ọ́.
kan oníkálukú ń sẹ́dá.
Ọpẹ́yẹmí olóòótọ́, olóòótọ́, ó sì sòótọ́ ọ̀hún débi tí Ọlọ́run fi gbé dáadáa bá ọ. Ọlọ́run ò ní fi wọ́n o, yóò mọ̀ gbọ́ sí ni ọgbọ́n. Òótọ́ náà ni ẹ jẹ́ gbogbo wa máa fi lò gbà. Ọlọ́run ọ̀fẹ́ àyínnìkẹ́ àtàyìn ìpadà, ká sojú ọwọ́ báyìí, ká sí gbogbo ọkàn wa síwájú Ọlọ́run kí náà wọ́n mọ̀ ọ́n. Ọlọ́run ò ní bà wá láyọ̀ jẹ́ o. Sọlú àlánàbí lè kárí.
Imú ẹ̀dá níkà kò jẹ́ ká gbóhùn wọn ṣe bí. Ẹlúùlú tó fàjò ṣe borí ara rẹ̀ làáfàá lé. Ọ̀rẹ́ dàmí kò ṣe é pọ́n, ẹni abínilé ṣekú pa ní. I love you torí tọrùn àyànfẹ́ ẹ̀yà fúnra.
Olóòlóòlóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Ọpẹ́ ló yẹ ká dúró. Olóòlóòlóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí o. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Ire ní gbójúlé wọlé, ọ̀nà ìbúrú láyé òun tọ̀. Adéyá fún olùgbọ́ iṣẹ́ tí ń ṣẹ̀gbọ́n òkè. Ẹ̀rọ olùgbọ́n òkè ló fi wá dára ẹnu. Olùgbọ́ iṣẹ́ tí ń ṣẹ̀gbọ́n òkè. Gidigba òṣìlẹ̀kùn àfẹ́ni tó mú kọ́kọ́rọ́ lọ́wọ́. Ee, àròǹkọ́lé àròǹgùkọ̀, ẹ ò ríṣẹ́ Olúwa, ìyanu ni. Olóòlóòlóòótọ́ Ọpẹ́yẹmí. Ọpẹ́ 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 Ọpẹ́yẹmí olóòótọ́. Olóòlóòlóòótọ́ Ọpẹ́yẹmí. Òtítọ́ ló yẹ ká ṣe. Ọpẹ́ ọpẹ́